Tẹlòmíràn mọ́. Lójúlójú là ń wẹni à ń kéwì fún. Ojú olójú kò lè jọ tẹ́ni. Olójú kì í fojú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó sí i. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró. Ohun tó pamọ́ lójú ènìyàn Ọlọ́run rí. Oníbàárà ní tọ́jú òrombó. Ọmọ daddy. Ọmọ daddy. Onídẹ ní tọ́jú àwẹ̀dẹ. A kì í bá yínmíyínmí dùn mí. Ọmọ daddy. Tójú ti yẹ làpárò fi ń ríran. Ọmọ daddy. Ah, eh, ah. Ọmọ daddy. Ẹbọ kankan ọ̀rẹ́ jìnrìn. Ọmọ daddy. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún ẹ̀ lọ. Ọmọ daddy. Oníṣẹ́ kì í fi ṣẹ́ ẹ̀ sílẹ̀ kó rebi kan. Bó bá ń ràjò amúṣẹ́ lọ́wọ́ gírígírí. Ọ̀kàràkàrà ń ké ẹnu ẹ̀ ń bẹ́jẹ́. Ó ní bẹ́nu òun ya dé pàkọ́ á sì máa wí. Ohun tó dùn ní lọ́pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ má bá ń dù ó tèmi ní. Oníbàárà ní tọ́jú òrombó. Ọmọ daddy. Ọmọ daddy. Onídẹ ní tọ́jú àwẹ̀dẹ. Ọmọ daddy. Tèmi ni ẹ má bá ń dù ú. Ọmọ daddy. Orí olórí kì í bá ní gbẹ̀rù o. Ọmọ daddy. A kì í bá yínmíyínmí dùn mí. Ọmọ daddy. Tójú ti yẹ làpárò fi ń ríran. Ọmọ daddy. Ah, eh, ah. Ọmọ daddy. Ẹbọ kankan ọ̀rẹ́ jìnrìn. Ọmọ daddy. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún ẹ̀
Ah.
Lẹ́ ṣàlàáfíà ni,
lọ.
Àlàáfíà sir.
pẹ̀lẹ́, dáadáa ló wà.
Yes, sir. First,
Yeah.
Ẹ̀yin daddy, ọkàn fẹ́ sọ́nà mi ti máa sọ fún yín.
Yes.
Wọ́n lélẹ̀. Yes.
Pẹ̀lẹ́ ọmọ mi, ṣàlàáfíà ni o.
àlàáfíà sir.
That's very good.
Yes, sir.
Ó ti ròyìn ẹ fún mi ó pọ̀.
Oh,
Yeah. Ó sọ dáadáa ń pa ẹ̀ gan ni. Inú mi dùn láti rí ẹ.
thank you, sir.
Ṣàlàáfíà ló wà.
Àlàáfíà sir.
Àwọn parents ẹ̀ ń kọ́?
Àlàáfíà ni sir.
Àlàáfíà làwọn náà wà.
Bẹ́ẹ̀.
Very good. Kí lorúkọ tiẹ̀?
Ọláyẹmí ni sir.
Ọláyẹmí. Orúkọ tó dáa ni, orúkọ tó wuyì pàápàá ni. Ọlá máa yẹ gbogbo wa ni.
Àmín, sir.
Ah, ah, iṣẹ́ kí ló ń ṣe?
Businessman ni mí sir.
Businessman ni ẹ.
Bẹ́ẹ̀.
Mo sure pé business yẹn ó legit.
Bẹ́ẹ̀ ni daddy, because èmi kàn fẹ́ wàhálà.
Ah, ojú ò tiẹ̀ dúdú ẹ oníwàhálà tọ́. Ah, ti fẹ́ ṣe handsome man ló mú wálé fún mi.
Daddy. Yes, daddy.
Handsome, bójú ẹ ṣe dáa, ó dá mi lójú pé wàá náà máa dáa.
Ah, of course.
Irùngbọ̀n yẹn lásán ó ń dá mi lọ́rùn. Ọmọ ìlú wo ni ẹ?
Ah, Abẹ́òkúta ni sir.
Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ sir.
Yeah, mo lọ́rẹ̀ẹ́ tó pọ̀ lábẹ́òkúta gan.
Really?
Mo ní wọn tó pọ̀ lábẹ́òkúta. That's right. Nígbà tó ti sọ ọ̀rọ̀ rẹpẹtẹ fún mi nípa ẹ̀, ẹ̀rù ò bà mí mọ́, àyà ò fò mí mọ́. Ẹ consider pé ti fẹ́ra yín bẹ́ẹ̀ ṣe wà. Mi ò nídìí wàhálà kankan látọ̀dọ̀ ẹ̀. À ń sanwó dáórì mi. Owó ìyá gbọ́ bàbá gbọ́. Mi ò fẹ́ àtọ́ àtọ́.
Wow.
Kò sí yẹn bẹ́ẹ̀.
Wow.
Yes.
Thank you, Daddy.
Ah, no, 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 no. It's okay.
Thank you, sir.
It's okay. Èmi ò fẹ́ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Condition ẹyọ kan péré. Òun náà ni ó máa bá mi fi gbà láti fẹ́.
Daddy, kò sí nǹkan tí ẹ fẹ́ tí mi ní bá yín fẹ́.
Ó ní ṣe orí burúkú.
Ah, sir.
Wàá ṣe oríire. Condition náà ni pé tẹ bá fẹ́ra yín tán, tẹ ṣe wedding tán, màá fún ẹ lè dájọ́ máa gbé ni. So ṣo ti ready láti fẹ́ pẹ̀lú mi?
Yes, because Daddy, you are my daddy. Yes. So, mo ṣe tán, sir. Òun náà tẹ̀ ti sọ fún mi pé Daddy sọ pé tá a bá ti ṣe wedding tán, pé wọ́n máa fún wa nílé sí Lẹ́kì.
Lẹ́kì.
Bẹ́ẹ̀.
Ti Lẹ́kì nìkan ló sọ fún ẹ.
Yeah.
Ah, ilé wà ní Banana Island.
Ó yẹ kó sọ ti Orange Island pàápàá fún ẹ. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé ibi tí mò ń gbé yìí gangan kò ń ṣe inú bí o, apartment pọ̀ rẹpẹtẹ o. Màá fún yín lápártment.
Ẹ̀mí pinnu building bí.
Bẹ́ẹ̀ni, sórí májẹ̀mú mi pẹ̀lú Ọlọ́run ni wípé ẹnikẹ́ni tó bá máa fẹ́ ọmọ mi, ó máa fẹ́ mi pẹ̀lú ẹ̀. Àbó rẹ̀ láti fẹ́ mi pẹ̀lú ẹ̀.
Ah, why not, sir?
Aha.
Daddy mi lè jẹ́ sir.
Òun ló dífá fún pé àjọ máa máa gbé, a máa máa ríra wa láàárọ̀, àjíríra wa, àjọ jẹun, àjọ sọ̀rọ̀, gbogbo ohun tẹ́ bá ń ṣe máa mọ̀, gbogbo ohun tẹ́mi náà bá ń ṣe ẹ̀ mọ̀.
Tó túmọ̀ sí pé ẹ fẹ́ máa mójútó wa.
Exactly. Àbí kò di dandan kí n mójútó yín?
Ah, dandan ni sir.
Ojú àwọn làwọn fi gbọ́ bẹ̀.
Bẹ́ẹ̀ sir. Tó wà ní sir.
Ẹ tó wà ẹ Ọlọ́run àṣẹ lọ́rẹ̀ wa.
Thank you, Daddy. Àmín.
Ẹbí ìṣó ẹbí wà lẹ́fún wa.
Àmín.
Ìṣù oníjà yín.
Àmín.
Ìṣù oníyàn yín bí ìṣù kò ní kó sáàrin yín o.
Àmín. Àmín, Daddy.
Èèyàn ni wọ́n. Bọ̀ṣọ́ wọn kọ́kọ́ ṣá. Láàrin ìmọ̀ tí ẹ̀. Daddy sick. It's not fine. Ìwọ lè máa mọ̀ tó pé wọ́n lọ mọ wọn. Ikán ṣe wọn o.
Really?
Ó dà kán forí gbálẹ̀.
No.
Ah, ìwọ náà sọ fún mi tí kò bá ṣe wọn. Kọ́ máa sọ pé tá a bá má rì tán o, ibi la máa gbé pẹ̀lú ọ̀wọ́n o. Ah, mo tún wá tì sí wọn lẹ́nu pé ah daddy ẹ fẹ́ máa mójútó wa, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ta ló mójútó? Ṣé mo sọ fún pé mo sick bíi tiwọn ni?
Ọláyẹmí, daddy kan wà kẹrin ni. Ṣé tí gbogbo bungalow tó wà lẹ́yìn kò sẹ́ni tó wà ń bẹ̀?
Bọ́ngàlò. Ta ló ń gbé bọ́ngàlò? Ó dà gbẹ́jọ sick papọ̀. Dá mi lóhùn. Ìwọ náà imagine. Wọ́n ń gbéyàwó ni máa ń gbọ́. Mi ń gbọ́ pé ó máa ń gbéyàn lọ́kọ. Kéèmí wọn máa gbé bí. So kọ́ lè máa control life mi. Tí n bá gbígbá kọ́ ni mi mọ́ gbé, tí n bá rìn kọ́ ni mi mọ́ rìn. Rádaràdà nìyẹn náà.
Ọláyẹmí ò control ẹ̀, kò sẹ́ni body tó ń control ẹ̀. Fún àǹfààní tèmi àti ẹ náà ni.
Mi ẹ̀ Mrs. Àǹfààní, ṣo fẹ́ gbọ́ tèmi? Now èmi ń sọ fún ẹ wípé tí daddy ẹ bá ti yíwà padà, tó má rò pé nǹkan tó wọ́n sọ lẹ́nu, nǹkan tí ò dáa ni, nǹkan tó pé ẹ̀ tó rí òpè náà sọ, kò wá ránṣẹ́ pè mí gbà yẹn.
Ẹ kí nìyẹn wá mi?
Tómi, ìtumọ̀ ẹni pé mi ò ṣe mọ́.
Ọláyẹmí, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n
Ah, kí n má ṣe bẹ́ẹ̀ wà bá wọn sọ̀rọ̀.
ní sùúrù.
Ṣàtìmáṣe bí ni. Dá mi lóhùn, mi ò ṣe mọ́ ni mo sọ yẹn.
Ọláyẹmí, please.
Òṣì náà ṣe tí wọ́n mọ̀.
Jọ̀ọ́, jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́, torí Ọlọ́run.
Bó ṣe ń bẹ̀ mí yẹn inú bí mi. Daddy ẹni kò lọ bẹ̀. Tí màá tẹ̀ lówó ṣé mi mọ nǹkan tó tó àti nǹkan tó yẹ ni.
Please.
Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró.
Wàá bá wọn sọ̀rọ̀. Lọ bá wà bẹ́ẹ̀ kó tẹ̀ wọ́n nú kọ́kọ́ wà bẹ́ẹ̀ nìyẹn.
Ohun tó pamọ́ lójú ẹni Ọlọ́run rí.
Àdájẹ́ ti forí gbálẹ̀ mi sọ́kọ́ máa gbọ́dún lé.
Ọláyẹmí.
My friend Amari Alera.
Oníbàárà ní tọ́jú òrombó.
Ọláyẹmí.
Ọláìwọ ló fẹ́ jẹ́, àbá ọláì fẹ́ bàjẹ́.
Ọmọ daddy. Onídẹ̀ẹ́ni tọ́jú àwẹ̀dẹ.
Kí ni daddy tún fẹ́? Kí ló fẹ́? Ó ti sú mi.
Ẹ wo àǹtí mi, ẹ wo ìwọ̀nba ní kẹ́ máa sunkún mọ́ ọ. Eléyìí tẹ̀kọ̀ wọ́n máa sunkún kiri nílé tẹ́ máa kárí wọnú máa kárí wọnú yìí. Ẹ ní gbogbo eléyìí o. Fine, mo mọ̀ pé nǹkan tí daddy náà tó ń tẹnu mọ́ yìí ó rí bákan, but ah, àwa gbá la máa bá wọn gbà bẹ́ẹ̀. Kì í dẹ́ ṣe ní kí n ṣàánú náà ti máa ń sọ fún wa pé àwa tá bá ti fẹ́ ọkọ wa bí mọ́kọ wálé o, nǹkan báyìí ni o, nǹkan báyìí ni o. So I don't really think you should start taking it to heart like nǹkan ọbẹ̀ yẹn sunkún nígbà pé èèyàn kan kú.
Kí ni problem daddy? Kí ni problem wọn? Kí ni ó ti pọ̀ jù? Ṣọmọ kékeré ló ń pè mí ní nígbà tí bá jù sílẹ̀ àbí? Ṣé o mọ̀ pé next bá di next year sì máa pé 40? Gbogbo ọkùnrin tí mo mú wá fún gbogbo the same condition yìí náà ló ń gbé gbogbo wọn. Ọláyẹmí ló tútù bínú lọ yẹn. Mo ti bẹ́ẹ̀ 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 tí yóò náà bá tún padà wá sí títèmi ti tán. Ṣùgbọ́n mo ti gbọ́.
Ha! 40, 40. Àǹtí mi, ẹ̀yin gan ẹ kéré nínú ayé o, ẹ ti dàgbà gan o. Mi ò tiẹ̀, mi ò rí, mi ò, ẹ mọ̀ pé torí pé àjọ ń jí àjọ ń sùn, mi ò mọ̀ pé ẹ ti dàgbà tó yẹn bọ̀. Same thing náà mo sì máa sọ, ẹ ní láti máa sunkún kiri, ẹ máa fa nǹkan míì sí ara yín náà. Ẹ ọ̀rọ̀ yóò serious tó bẹ́ẹ̀ ṣe mú yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fi sùúrù sọ̀rọ̀. I don't like seeing you like this.
Wo wo o láìkó máa rí mi báyà bí. Ó dìgbà tí n bá para mi sí yín lọ́rùn. Tójú ẹ̀ méjèèjì tó mú àbí. Èmi ń ro kinní kan bí daddy ṣe ń bá lọ yìí. Kí wọ́n lè pé ó dàbí pé daddy ṣe kò ní.
Oh.
Daddy ò ṣoògùn owó. Báwo ni mo mọ̀ pé daddy ṣoògùn owó nítorí Ọlọ́run? Gbogbo wa la mọ̀ pé daddy wà very hardworking. Ìgbà tó àti kékeré lówó ti jí sí wọn lọ́wọ́ because wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa. Ẹ má join gbogbo àwọn tó ń fò ṣe ọ̀rọ̀ kiri pé daddy wà ṣoògùn owó.
Dúró, wọn náà wo condition tó ń gbélé. Wo condition tó ń gbélé. Kó fún ara ẹ̀ kó ró dáadáa. Ọkùnrin ló máa gbọ́rọ̀ ẹ̀ tó máa dúró.
Ẹ wo, èmi kàn feel like pé he's just trying to look out for us. Nǹkan tí èmi kàn fẹ́ sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, ṣé mọ̀ pé boyfriend ti yín àti ti boyfriend tọ̀dọ̀ tèmi ọ̀rẹ́ ni wọ́n. Eléyìí tí boyfriend mi dẹ̀ wá tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi sọ fún, ẹ bá mi pè kó má lọ rojọ́ fún Túndé tèmi o. Ẹ má jẹ́ kó extend dọ̀dọ̀ tiwa, jẹ́ kó mọ ní ọ̀dọ̀ tiyín bẹ́yẹn bí má extend dọ̀dọ̀ tiwa, ẹ jọ̀ọ́.
Lékeleke gbàràdà ó gbọ́ tẹlòmíràn mọ́. Lójúlójú là ń wẹni à ń kiri fún.
Ó dẹ̀ má bínú, mo ṣáà pẹ̀tù sínú yín nígbà tí mo wá ń bíbá kí n tó tún sọ̀rọ̀ Túndé.
Ojú olójú kò lè jọ tẹ́ni. Olójú kì í fojú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó sí i. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró. Ohun tó pamọ́ lójú ènìyàn Ọlọ́run rí.
Máa nà ẹ́ pa lẹ́yìn. Wọ́n kí mi ò ṣẹ̀ máa fún ẹ jẹ.
Oníbàárà ní tọ́jú òrombó.
Bọ́ọ̀dù yẹn náà ti reside, kò dàbí ti 2 weeks ago ta play.
Onídẹ ní tọ́jú àwẹ̀dẹ. Tèmi ni ẹ má bá ń dù.
Ah, wá wá wá.
Orí olórí kì í bá ní gbẹ̀rù.
Ó ní kọ̀kọ́ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ pàdé mi.
Kí ni kan náà?
Ó ṣe ìyá yìí ni, ìyẹn ìyàwó mi.
Ok.
Mi ò láì gbogbo bó ṣe máa ń jáde tó máa ń gbé Uber. No. And ìgbà míì tó bá wá dé lálẹ́, ó máa ti rẹ̀ gan-an. Tó bá fẹ́ lọ sọ́jà, tó bá fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́, you don't get. Uber ló máa ń gbé. So ìgbà míì wọ́n máa drop ẹ̀ sẹ́nu estate, tó ní jẹ́ kí Uber wọnú estate. Ó ṣẹ̀ máa fẹsẹ̀ rìn lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́. So èmi wá ń mo wá think about it, mo wò pé okay, bí akíkúkú ra mọ́tò fún ó yẹ kóun náà tẹ máa kó máa gbé jáde. But kí wá nìkan tó ń ṣe mí ní kàyéfì bẹ́ẹ̀ ni pé bóyá kí n fi ṣe surprise fún àbí kí n ṣàlàyé fún kó wá lọ mú mọ́tò tó ń fún ẹ bá fẹ́. O ti get? So wọn ṣé kí n gbé débẹ̀ ni àbí kí n má gbé débẹ̀ kí n lè ṣe surprise?
Omi pé o fẹ́ ra mọ́tò fún ìyàwó ẹ̀.
Yes.
Ó dẹ̀ fi ṣe surprise fún.
Ẹ nà
Ìyẹn náà dà, ó dà, ó dà, ó dà. Bó ti ń sùúrù o. Torí àwọn obìnrin torí yìí, wọ́n ṣe tán náwó fún anyhow. Yes, o kò lè máa náwó fún obìnrin anyhow. Ìgbà ló ṣe ra fún ìyàwó ẹ̀. Kò ṣe last week ló sọ ra fún la fún. Ẹ́ o tún gbèsè tó fẹ́ ra mọ́tò fún. O kò lè máa náwó báyìí fún obìnrin, kò ń ṣe nǹkan tó bójú mu. Obìnrin yẹn ṣe tó ń pọ́nlé. Yes.
pàdé ó dà pé o get cut.
Ní sùúrù, farabalẹ̀. Tó bá ra mọ́tò fún ìyàwó ẹ̀ sí, tó bá lọ títì, ọkùnrin tó lówó jù wọ́n tó bá pàdé àwọn gbá ọmọ ilẹ̀ olùgbé mọ́tò lọ, ó bẹ́ẹ̀ fresh, ó bẹ́ẹ̀ fine. Tó yẹ pé jíwa ó lè yẹ jíwa gan lòun lò tí wò dẹ̀ ló jíwa gan babaláyé dẹ̀ ni. Tó bá ra mọ́tò tí wọ́n lò wọ́n tó rà fún, tó tún kó sàkáǹtì ẹ̀ fún, tó bá délé á change fún, á change ẹ̀ fún ẹ̀. Tó bá sọ̀rọ̀ á ní kí ló á ní kí nìkan tó rà, kí ló wà tẹ́yìn kò ṣe fóbìnrin rí, á ní tó bá fẹ́ gbé mọ́tò kó gbé mọ́tò ẹ̀. Wọ́n ti bẹ́ẹ̀ fẹ́ ń ta nìyẹn. Má ra mọ́tò fún wọn, o kò lè wá àwọn pé pé kò máa ra fún, yóò máa fẹsẹ̀ rìn bó ṣe fẹsẹ̀ rìn. Obìnrin òṣè tó ń pọ́nlé. Ọkùnrin tó bá dé jẹ́ kí obìnrin rìn ẹsẹ̀, alábùkù ọkùnrin ni ìyẹn lójú wọn. Máa ra mọ́tò fún wọn, advice mi nìyẹn fún ẹ o.
Well, that is why I have you by my side. Ká sọ pé mi ò sọ fún ẹ sìn, ṣebí mi ò bá ti bẹ́, mi ò bá lọ kówó lọ ra mọ́tò.
Kí la jọ́ rẹ̀ fún? Adájọ́ mi ṣe advice yẹ o.
Ó ti yé mi.
Ẹ ọ̀rẹ́ mi dúró, ó ní wọ́n tí màá fi sọ ti tẹ́lẹ̀ ní last week
Èwo nìyẹn o, ta sọ pọ̀?
nípa ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ ti Benjamin tí mo ní ní contract kan tá a gbà tá a máa kó lé lórí
Okay. Ó dà ipò sọ pé o need change kankan tẹ́ fẹ́ fi ṣe one or two things.
1.5 tí mo sọ fún ẹ.
Ìgbà tí o ti sọ̀rọ̀ lọ síbẹ̀, èmi believe pé bóyá o ní ìdẹ̀mọ́ nìyẹn.
Irú ọgbọ́n là ń dúró de kókó stop action kàdé máa àti lọ ní ìyẹn kókó fún wa, kàdé máa ṣe kéde ká máa lówó lọ ní.
Okay.
Tá bá lówó sí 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 báyìí, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Kò sí problem. Kò sí problem. Ìwọ náà mọ̀ pé àjọjẹ ní tèmi, àjọjẹ ló máa ń dùn.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Ó dẹ̀ mọ̀ pé àjọjẹ yẹn ò dùn.
bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ nìkan ò ní. Máa fún ẹ̀ náà.
ṣe
Bọ̀ ṣé o fẹ́ ya ni àbí èwò?
má tún lọ síbẹ̀ yẹn mọ́. 1.5 la pé ó dẹ̀ nígbò ìyá mi pé wàá kú fún mi kí lọ fi ṣe nǹkan tí bá rí kí n máa kó lọ, nǹkan tó sọ nìyẹn o.
Kí fún ẹ 1.5.
Ẹ ṣe bọ́ọ̀lù mi nìyẹn.
Àti iṣu àbọ̀ṣe máa ń gbà.
O serious.
Máa fún ẹ pàdé mi.
O ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
But tí n bá ná ẹ lórí tébù yìí, o ò ní owó ń gbà ní ọwọ́ mi mọ́ o.
Ó lè nà mí. Ó lè nà mí.
Ọ̀rọ̀ kọ́rọ̀ ni ọ̀rọ̀ bàbá yẹn. Ọ̀rọ̀ tó sọ make sense o.
Mi ó dà pé mi ń gbọ́ rí láyé mi. Àní bó ṣe sọ̀rọ̀ wọn yẹn pé ìbílẹ̀ máa gbé pẹ̀lú mi. Mo ní dáàdì ìbọ̀ èmi rò pé máa fún wa lé Lẹ́kí òní náà ìbílẹ̀ máa gbé. Mi ó dà pé mi gbọ́ rí ìgbéyàwó ni máa ń gbọ́, ṣé mo máa ìgbé ọkọ wà ní.
Ọlọ́run èmi ò gbọ́ rí. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ òṣì ọ̀rọ̀ ni, òṣì ọ̀rọ̀ ni, òṣì ọ̀rọ̀ ni.
Wò ó
Èmi lèmi máa fẹ́ yàwó, èèyàn kọ́kọ́ ló máa fẹ́ mi sílẹ̀. Mi ò mọ pride ni, pride ni. Báwọn olówó ṣe máa ń ṣe bí olórí burúkú nìyẹn. Pride ló máa ń fa gbogbo òṣì yẹn. Bóyá àǹtí rántí nílé Banana Island, nílé epo méjì ẹ̀hẹ́n, and then ẹni shares, and then káwa lọ kú sọ forí wọn sọ pé àwọn ò ní lówó ni.
ọmọ ètò ẹ̀ mo ṣe ní kí n já ẹ ká tètè bẹ́sẹ̀ wa sọ̀rọ̀ o.
Èmi wọn mẹ́tàlá mi ò tó bẹ́ẹ̀, mi ì lè gbárù ẹ̀. Ọ̀tá mi gan mi ì lè gbárù ẹ̀ fún ábọ̀síbọ̀sí èmi ara mi.
Ìgbà tí wọ́n ń sọ tiẹ̀, ṣé mi lè gbàrú ẹ̀ mo ṣe sọ fún ẹ? Kò possible ni now.
Kò lè work o, kò lè work, kán gbàgbé ẹ̀.
Wọ́n máa ná nílé epo, wọ́n nílé epo fẹ́lẹ́ dà wọ́n ni o.
Ó ń pẹ́, ó ń pẹ́. Àwa gan máa nílé epo. Táìmù ní gbogbo nǹkan, àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Time ni kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, tébù ní kínní. Bọ̀bọ̀ kò tẹ̀ ń ṣèwọ́ lọ́wọ́ yìí, ọṣẹ tó fi ń wẹ̀ lọ́wọ́ yìí ló dájú.
Èmi ò lo ọṣẹ kankan, ọṣẹ wo ni mo fi ń wẹ̀? Kò tí ì dá fún wa o, kò tí ì dá fún wa o.
Láàrin ìbàtí ó máa gọ́ṣẹ́ fún mi o.
Ọlọ́
Ó máa bọ̀bọ̀ ó máa gọ́ṣẹ́ fún mi.
mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Òjì àti gbàgbé ọ̀rọ̀ bàbá yẹn, ọ̀rọ̀ àwọn bọ̀bọ́ yẹn, kí la fẹ́ ṣe sí báyìí?
Ẹ̀ tọ́wọ́n guys ẹ̀wọ̀n ẹ̀ ló wà, ìwọ ló ní kí wọn lọ́wọ́. Tí o bá ti sọ ni, tí o bá ti bá wọn fà á tó ti sure, ká lè go ahead.
Kò sí wàhálà, àwọn àmì
Kò sọ̀rọ̀ gbà ẹ̀, pọ̀jù go ẹ̀jú lọ bọ̀bọ̀, tójú bá yẹjú.
kóhun máa yẹ.
Má lọ ọbẹ̀ o.
Mi wọn Ọlọ́run ò ní jẹ́sẹ̀, Ọlọ́run ò ní jẹ́sẹ̀ láyé fáabàdà.
Ó ti tán, ó ti tán, ó ti tán. No wàhálà, ó ti tán.
Àǹtí mi, aṣọ yẹn wọ̀n o. Mi rò pé mo lè afford ẹ o. Mi ì lè rówó ra o.
Kí ló ń ṣe ẹ́? Ṣé gbogbo nǹkan tí Kọ́lá ṣe gbogbo ẹ̀kọ́ tá ni mo mọ̀?
Ọ̀rọ̀ Kọ́lá lẹ̀ ń sọ yìí. Kọ́lá ò lè rà fún mi o. Kì í ṣe gbogbo nǹkan tí n bá béèrè lọ́wọ́ Kọ́lá ni Kọ́lá máa ń fún mi. Aṣọ yẹn dẹ̀ wọ́n ju nǹkan tí Kọ́lá máa fún mi lọ.
Kò sí wàhálà, máa sọ fún Kúnlé tí máa ti délé, ó máa ra aṣọ ẹ fẹ́mi àti ẹ.
Ẹhẹ́n,
Ṣé o mọ̀ pé aṣọ ẹbí lélẹ̀? A lè gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀, má wọrí, Kúnlé máa rà fún wa.
ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ àǹtí mi. Ah ah, mo trust yín náà, kí ni mo ní yín lẹ́gbọ̀n fún?
Aṣọ tí mo ní kó bá mi rán kọ́, ṣe ti parí ẹ̀?
Ẹ wo aṣọ yẹn, ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú eléyìí tó wà nílẹ̀ yìí. Aṣọ tó wà nílẹ̀ yìí.
Àbúrò mi, ẹkùn, ó láìkì fà, má wọrí, màá sì kí adẹ́yẹ.
Gan-an, kí ni mo ní yín fún?
Wàá máa lọ irú, wàá máa bọ̀ rí. Ládẹjọ́.
Ọkùnrin bọ̀dá dájì kínní, ẹ káàbọ̀, ẹ lẹ̀.
Ṣé wàá okay? Wọ́n gbogbo ẹ̀. Ọmọ, this is a very good area. Mo like àdúgbò yìí o. Ah, very cool, calm, no noise.
Ẹ̀yin gbẹ́dọ̀ àdúgbò wa yìí,
Ah, mo like it gan gan. Èmi like kíbi kí n máa wà níbi tó wà very quiet, no disturbance, mind your business. Kò sí pé èèyàn kan yọjú wọlé kan, èèyàn kan no.
àbí ẹ máa stroke mú yín stroke kiri?
Ah, no, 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 no. Ó ti dà báyìí. Bí mo ṣe inú compound yẹn gan is enough. It's enough.
Ṣé tí rí nǹkan kan lórí burúkú bọ̀bọ̀ Yíbò tó ń gbé bì tó bá ṣí àwọn ọmọdé, tó bá ṣí àwọn ọmọdé,
Eh? Eh? Really?
àwọn eléyìí tún yàtọ̀ sí olóṣó ọlọ́ṣà ni wọ́n sì tí Alukurani tí mo bá parọ́ kákò kòkòrò ẹnu mi má dùn lẹ́mẹ̀ta ṣe rí pódún
Eh? Ó dùn náà. Ó dùn.
ṣe rí mọ̀ pé mi parọ́? Ṣe rí ìdí mi báyìí, ìdí mi báyìí ó máa wá sókè báyìí, ó máa dàbí ìdí rọ́bọ̀tì Ṣáínà.
Eh?
Ẹ máa rí àyà mi, àyà mi máa ń wò.
Ṣé níbi tẹ́ ti ń ṣe security náà lẹ ti ń ráyè wo gbogbo yẹn?
Àyà wọn táyà wọn bá dé báyìí ẹ lè dákú.
Ó ti dà. Ọlọ́run aṣọ yín. Ọlọ́run aṣọ yín. This is.
Àbí kí n máa ń béèrè fún kan lọ́wọ́ ẹ̀.
Fún mi. Kí ló ń ṣe yín báyìí? Ṣé ẹ mọ bí mo ṣe jẹ́ nulẹ̀ yìí?
Tìbí àbúrò ọ̀gá ni yín.
Èmi. Èmi ò ń ṣàbúrò ọ̀gá o. Ah, no, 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 far from it. Mi ń ṣàbúrò ọ̀gá. Ah, ẹ má wúrú, ẹ má sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́, ẹ má jẹ́ kí wọ́n gbọ́ lẹ́nu. Ah, ọkọ ti fẹ́ lèmi náà. Èmi lọkọ ti fẹ́.
Kọ́ sí títa. Àná wa nìyí o.
Ẹ̀yin ẹ mọ̀ yẹn.
Òrò lànà, òrò lànà, òrò lànà.
Ẹ dìde járe, ẹ dìde, ẹ dìde, ó ti tán, ó ti tán, ó ti tán, ó ti tán, ó ti tán. Mo kàn ní láti caution yín ni.
But ìjọ́ wo lẹ máa kó lọ sí ilé apartment tiyín?
Mi bọ̀.
Ìjọ́ wo lẹ máa gbalé tiyín?
Ilé tiwa. No, with time, as a matter of time.
Ẹ ṣáà má jẹ́ kó pẹ́ nítorí Yorùbá sọ wípé tíyàn bá kú sílé àná, ojú wíńdò ló máa gbé gbà. Mọ̀ọ́fà ojú wíńdò wa nírin, kó má di pa máa pa yín pẹ̀lẹ́bẹ̀ ká tó gbé yín jáde.
Orí yín ó pè. Ẹ máa stupid o.
Ṣé mi?
Yeah, this is very stupid.
I'm sorry.
Okay, kò dẹ̀ ń ṣẹjọ́ yín náà. Kò ń ṣẹjọ́ yín. Ká ní mo ti maintain position mi gẹ́gẹ́ bí ọkọ ti fẹ́ tí mi ò bá yín ní conversation and all. Gbogbo èyí tẹ́ sọ yẹ ẹ ní sọ́nà o.
I'm sorry.
Ah, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe o.
I'm sorry.
Ẹ mọ ohun tẹ́ ń ṣe o. Ọjọ́ tẹ́ bá ti dárú ẹ̀ lára, màá bá ti ń jẹ́ o. Màá ṣe yín jà, màá ní ọ́ lé yín o.
I'm sorry.
It's okay. Ah, what rubbish. Tí mi bá fẹ́ ní conversation wa máa sọ fún mi pé ẹ máa pa mí pọ̀, ẹ máa gbé gbogbo tí ilẹ̀ sọ mí ní pápọ̀.
Lórí burúkú. Ọlọ́run má jàrí kò ṣe dáadáa. Tí kò ṣe dáadáa bá dé báyìí nínú ilé yìí, èmi tí ẹ nípa pẹlẹbẹ máa ṣù ẹ́ rogodo ni. Wèrè olórí burúkú, ó kó wálé ìyàwó, inú ẹ̀ dùn.
Bó ṣe ń massage ẹsẹ̀, ó ń dùn mọ́ mi, ó ń wọnú agbárí mi lọ.
Really?
Àfi bí pé kó má stop.
Ah. Kúnlé, Kúnlé. Ṣé o gbàgbé party wa next month máa ní? Kúnlé. Ṣé o gbàgbé party wa next month ni now?
Èrè èwo níbẹ̀?
Ah ah. Bẹ́ẹ̀ni pé màá tẹ́kọ̀ọ́ lájọ mú date. Party family wa ta fẹ́ ṣe now.
Oh, okay. Mo ti gbàgbé, má bínú. Ẹ Ọlọ́run àmójọwọ́ lágbára Ọlọ́run.
Kúnlé. Ṣé o gbàgbé aṣọ tó promise tó fún mara fún mi? Èyí tó máa rà fáwọn family mi. Àti owó tó promise mi tí máa dá.
Mo fẹ́ jẹ́ kó rántí òwe àwọn àgbà. Wọ́n ní olùṣesí iná ò tán wò. Tó túmọ̀ sí wípé owó tí a bá kó jọ, tí a bá ṣe kún, tí a dẹ̀ fi ṣòwò, ìwọ owó bẹ́ẹ̀ ò kì í pẹ́ ń tán. So get party àbí owó tó ń sọ sí, mi lè afford anything for now.
Kí ló mi ọ sọ? Kí ni ìtumọ̀ wo nǹkan tó wá ń sọ báyìí kò yé mi? Kúnlé. Á sọ kí ni wọ́n jàre dáhùn jọ kó síta.
Àwàdà ló believe pé mò ń ṣe. Ó ti yẹ sórí gbogbo àwọn àlejò tó believe pé wọ́n ń bọ̀, wọ́n fẹ́ wá jẹun, wọ́n fẹ́ wá ṣe everything. Kó pa màálù mẹ́ta, kó pa mẹ́fà, kódà kó pa 10, ẹ̀wọ̀n tán ló máa gbẹ̀yìn party. Ó better because àwọn tí ó pè é, wọ́n máa bẹ́ẹ̀ jẹun, wọ́n máa gbọ́n ìdí wọn nù, wọ́n máa lọlé. Èmi àti ẹ̀ máa wá jọ wà, á máa wùjọ àwa. Jáfowó yẹn ṣe nǹkan mi.
Kúnlé, ṣé o fẹ́ kójú tiẹ̀ ni? Ọ̀pọ̀ pátí àná là ń sọ pé yìí. Kúnlé, kí ló fẹ́ káwọn family mi máa sọ? Kí ló fẹ́ kó sọ? Because me understand ẹ̀.
Ẹ ó dà kó ní problem. O get nǹkan tí mò ń sọ. As in, nǹkan tí mò ń sọ ń sìn, ó ń jọ bí àwàdà lójú ẹ̀. Woman, ₦1 kọ́bọ̀ sísì mi ò ní.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló tó ṣe báyìí? Ah, ọ̀rọ̀ tèmi tẹ̀ kọ́ nìyẹn.
Ah,
Ẹ káàárọ̀ sir.
Túndé, Túndé, Àtúnẹ́rì.
Bàbá.
Ìwọ ṣẹ̀ṣẹ̀ ń jí tiẹ̀ nìyẹn o.
Ah, Daddy, fàájì tá a ṣe lánàá yẹn, ó bá mi lójì.
Ọba ẹ lójijì.
Ó ṣàlùmí ṣe ló dàbí pọ́n náà mi bí mo sùn bí.
Ó ṣerú ẹ̀ rí.
Ah, mi ṣe fàájì, mi ṣe fàájì.
Wàá máa ṣe fàájì ni. Túndé, ìgbà tá à ń bẹ léwe lèwe dùn mọ́. So understand, àwa náà ṣèwé rí dáadáa.
Ó sì wà lára yín.
Ẹ nítorí bórí tàbí ṣèwé sì wà ń bẹ̀. Orí mo kàn introduce ẹ, that's my son, that's my son, that's my son.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Mi ìfẹ́ sọ pé my son in law. No, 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 no. Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun gan.
Pàtí tá à ń lọ ní weekend yìí, ó tún wá máa nẹgbà o.
A tún lọ party weekend.
Lágbára Ọlọ́run.
Ẹ kú ilé o.
Oh, my dear daughter, ṣáàfíà mi, káàbọ̀.
Hey, babe. How are you?
I'm fine. Wọ́n sùn lọ́wọ́ ni, so mo ò fẹ́ disturb ẹ̀. Mo sáré dọ́jà lára nǹkan tá Daddy, jẹ́ kí n sáré ṣoúnjẹ.
Kò sí wàhálà.
Right, wàhálà. Rárá. Kò sí wàhálà. Ah, so weekend yìí ìyẹn máa nẹgbà gan. Oh yeah. Ah, àwọn ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ tájọ lọ sí school láti secondary school, university, gbogbo ẹ̀ pátápátá tájọ ń ṣe business pọ̀, wọn ló máa wà ń bẹ̀. So yes, but irú ìmúra àná yẹn kọ́ ló máa mú. Wàá wọ agbádá, so yẹn sì wàá wá gẹ̀ fìlà.
Kí n follow trend yín.
Àwọn ni ẹ́.
Ó ti yá. Kò sí wàhálà sà.
Ṣé Yeah, lọ́wọ́ jẹjẹ tó bá wá padà wá tó lájọ máa wo bọ́ọ̀lù yẹn lénìí.
Kò sí wàhálà sà. Ó tọ́ ma a máa nà yín lẹ́yìn.
A máa nà. Ẹ máa gbọ́.
A máa nà.
Ẹ tó bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé tíìmù yín ti ń lọ relegation.
Ẹ bọ̀ bá wọ̀ fi yọ̀ sí bàtà.
Ẹ jẹ́ kí n má kàn jẹ́.
Police boy làwọn máa nà mí. Police boy.
Àṣàkẹ́, báwo ni?
Baby, mo rí 1.5 million.
Ẹ ṣèbíyàwó mi ni èlé ní 1.5.
Yeah. Ó send 1.5 million sí mi.
Ìyẹn kéré náà, how is 1.5 million tí mo lè fún ẹ?
Baby, thank you so much.
Ìyàwó mi ni ẹ. Sórí 1.5 mo fún ẹ yìí, owó kékeré ni. Mo yìí máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run mi, ó pọ̀ o.
Ah, eléyìí pọ̀. Mo yìí máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Yes.
Baby.
Sórí mo retí kankan ní bíi 2, 3, 4 days sísìn tó bá ti wọlé. Ṣé mo kébò ní mọ́tò? Mo tí wọ́n bá ń gun mọ́tò, ó pè mí. Torí adé orí gbàgbọ́ torí pé ìyàwó mi ló máa ń gbọ́ queen queen mi ní ẹ.
Yeah.
O kẹ́ ti sìn, a ní mo fẹ́ kó máa lọ títì. Wọ́n pẹ́ ah ah wọ́n bẹ fresh ìyàwó lẹ́gẹ̀rẹ́ yìí náà.
Yeah.
Ìyàwó lẹ́gẹ̀rẹ́ yìí.
Baby.
Kó máa forúkọ mi pè é lẹ́gẹ̀ lẹ́gẹ̀ Miami, lẹ́gẹ̀ Miami, lẹ́gẹ̀ Miami.
Baby, ó ló máa ra mọ́tò fún mi.
Wọ́n bí sọmọdún ṣẹlẹ̀ ṣé 1.5 mo fún ẹ yẹn sórí 500,000 rí ẹ kọ́kọ́ nà jẹ́.
Ah.
Wọ́n bí tó bá wọn kò fẹ́ rajà sí ṣọ́ọ̀bù tó bá wọn kò fẹ́ ra bàtà yẹn kan.
Wo ṣé o ti rí contract tó lè yẹn lágbára Ọlọ́run, ẹlẹ́dàá mi máa jẹ́ kó bọ́ sí i. Tábàárẹ̀ ẹni tó ní kò ní bọ́ sí i, ah, onítọ̀hún ò ní bá tó bá lè báyìí kò ní bá. Thank you so much. Thank you, thank you.
Oníṣẹ́ kì í fi ṣẹ́ sílẹ̀
Ó mọ bó ṣe tó lọ́wọ́ mi.
Oh my God.
Ọlọ́run aládé ògo mi, adé orí tẹ̀ mi, gbogbo nǹkan mi.
Ọ̀kàràkàrà ń dé ẹnu ẹ̀ ń bẹ́jẹ̀.
Mi sọ pé wọ́n try,
Bẹ́ẹ̀ni òun ya dé pàpọ̀ sì máa
but wọ́n slow ní
Nǹkan tó bá máa dáa náà mo ṣe máa.
Ohun tó dùn
So torí tá a bá ní pé kán sáré ṣe wọ́n lè ṣe rubbish rẹ̀ tó dẹ̀ mo ṣe ní pé ká kó máa farabalẹ̀ ṣe.
Máa wẹ̀sẹ̀ ń bẹ̀ yẹn. Fine, mo gba nǹkan tó sọ, but àwọn block tó ń já síwájú yìí, mo ní kán fi nà wọn, kán fi gbé àwọn fence yẹn, kán ṣe àwọn fence yẹn, kán ná everything ro.
A máa ṣe, ẹ kò fún wa ní àsìkò díẹ̀, a máa ṣe. Ẹ kò fún wa few time, a máa ṣe, a máa yanjú everything.
Bọ̀bọ̀, àsìkò yẹn pẹ́ jù.
Ẹ má bínú.
There is no time to check time.
A máa yanjú ẹ, a máa yanjú ẹ.
Ah, jọ fún mi one minute. Hello, bọ̀bọ̀. Mo wà site sẹ́. Ah, ah, a ní mo wà ń bẹ́ẹ̀. Kódà gan mi sínú ilé mọ́, ìta ni mo wà. Mo ti rí ẹ̀wọ̀n ló ń bọ̀ lọ́kàn yìí, o tí ì dé site olóòrí mi. Ọ̀rọ̀ báwo ni? Ewo ló ṣe ọ̀rẹ́? Ṣé wà? Bá mi kó àwọn búlọ́ọ̀kù tẹ́ ń kó sẹ́yìn.
Ó ti bá ṣe lọ ní sáìtì ẹ̀yìn lọ.
Kò lè bá wo, mo kàn ń gbìyànjú ni o. Láti bí 2 months now, mi ì yọjú sí wọn rárá, mo kàn kó fún wọn kó ṣáà máa ṣiṣẹ́ lọ.
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Ládùúró owó tó ti ná sí bíbáyìí. Ṣé o mọ̀ pé ó yẹ kó máa monitor bíbáyìí ni? Àwọ̀ sórí àwọn ẹnjìníà yìí, wọn ò ṣe ń gbọ́kànlé o.
Wo ọ̀rẹ́, tó tọ́ ló sọ. Àmọ́ tá a bá ní pé kó má jẹ́ lára wa, à ń tọ́ra wa ní. Ṣé báwa náà jẹ́ lára wọn kan? Ẹ jẹ́ káwọn náà jẹ́ lára wa, àjẹpá ni ò dá.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Wo ọ̀rẹ́, àdúrà mi ni pé kọ́lọ́n kọ́lé ayọ̀ fún gbogbo wa.
Mo máa ṣe rọrùn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Mo máa fẹ́ já ẹsí kinní kan tí mo gbọ́. But mo ń wò bóyá òótọ́ ni àbí kò kí ń ṣòótọ́.
Kí ni kan náà?
Ìyẹn Túndé kan náà, Túndé ọ̀rẹ́ ẹ̀.
Kí ló ṣe?
Wọ́n ní Túndé ti padà sí ìyẹn ọ̀dọ̀ ọmọ tó ń fẹ́ tẹ́lẹ̀.
Ọmọ
Ọmọ Ọ̀túnba Bọ́ńkàs.
Ọ̀túnba Bọ́ńkàs.
Ẹ̀ ń náà tẹ́jọ́ ń fẹ́yàwó kan níbi kan náà.
Túndé padà síbẹ̀.
Wọ́n ló ti padà síbẹ̀. Kódà ìyàlẹ́nu gan ló jẹ́ fún mi. Kódà gan wọ́n sọ wípé bẹ́ẹ̀ gan ni Túndé ń gbé.
Irọ́ ni, irọ́ ni. Ó padà síbẹ̀ kẹ̀. Ní Túndé tó sọ fẹ́mi pé Ọlọ́run jẹ́ kó wọn rírẹ̀ láyé òun, kò sí pé tí ò gbére ẹ̀ṣẹ̀ tó tún ta kaba ẹgbẹ́ láéláyé òun ò lè ṣeré láéláyé òun ni o ṣọfẹ́ ló kádàrá òun ni ó padà síbẹ̀. Anyway, máa kó jọ ẹ lójú. Túndé tèmi ti mọ̀ tipẹ́, Mo mọ̀ kó máa ṣerú ẹ̀. Because irú àwọn tó dé yẹn, wọn ò fẹ́ ṣe ṣe. As in, ibi tó bá tutù báyìí, lọ̀pọ̀lọ́ máa ń fẹ́ bá sí. Àwọn máa ń wálé ọlá kiri ní kọ́kọ́ jókòó síbẹ̀. Àṣé mi máa ṣerú ẹ̀ ní èjì yìí? Kọ́ gbéyàn níyàwó ni máa ń gbọ́, mi ń gbọ́ kọ́ gbéyàn lọ́kọ.
Túndé tó ń lé tó sọ pé lòun ò lè padà lọ sọ́dọ̀ ọmọ ẹ mọ́.
Wo, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ọ̀rọ̀ tuntun dé nìyẹn. Kò yẹ wo gbọ́ ojú kò mẹ́rin jàre. Ká lè mí gbàǹgbà yẹn kí n máa gbábẹ́ wọn. Mi ní kọ̀ọ̀kan tí mo kọ́ yìí. Bọ̀bọ̀ máa bọ̀ jẹ́ kí mú ẹ look around. Kò kọ̀ wo dọ́là ń ṣe. Kò pọ̀ náà o, wọ́n pọ̀.
Eléyìí ọgbọ́n.
Ó okay jàre. Nǹkan tí mo ní kò bá mi ṣe ńkọ́? Bá mi bá sọ̀rọ̀ náà.
Fẹ́ gbọ́ tọrọ. Ọ̀rọ̀ ẹ bọ̀bọ́ yìí ò ń sọ̀rọ̀ tó máa gbàgbé nígbàgbọ́ tí o. Mọ́kàn kúrò ń bẹ̀ o. Mo ti bá sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń bá èèyàn sọ̀rọ̀. Mo ti béèyàn sọ̀rọ̀ bí ẹni tó nífẹ̀ẹ́ ara wọn méjì ṣe lè báyàn sọ̀rọ̀ tó máa gbọ́. But ó fà kékọ́rí ni o. Definitely, nǹkan tèmi fi òpó ṣe ni pé ẹni tó ṣépè fún mi ò rò pó rí. Wọ́n sá pamọ́ ṣépè yẹn fún mi. Torí ká ló rẹ́ni náà á tún lọ bẹ̀ pé jọ èpè tó ṣe fún mi yìí ràn mí, bá mi tú. Àmọ́ kò sẹ́ni tó lè bá tú ibi tán ti dé, wọ́n dé pa ni. Torí mi ìrẹ́ ibi tán ti ń fúnyàn ní irú offer báyìí tó máa dédé reject ẹ̀. Ah! Wèrè nìkan ló máa rí irú offer yìí tó máa reject ẹ̀ na it's a good one.
Mi ò bọ́ǹdì níbì kankan. Bá mi try láti bá sọ̀rọ̀ again. Èmi náà máa ń pè kò kí n pick call mi. Mo ṣe pé throughout lánàá kò pick call mi. Mo tún tó try ẹ̀ lénìí náà. The same thing, please.
Gbogbo energy tó ń waste lórí pé kó lè gbé kọ́lẹ̀, kó lè love ẹ yìí, ó ṣe channel all of this energy to someone else. Wọ́n bá léèyàn bá mo máa bá sọ o. Mo tún bá sọ̀rọ̀, mo tún sọ fún pé okay, tí òun bá tún wá síbí báyìí, tèmi àti ẹjọ́ wà ń bí, a tún ti di méjì nìyẹn. A tún ti di five and six, so èmi àti ẹ̀ lè máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀.
Yes.
But nígbà tí ìyẹn ò ṣẹlẹ̀ ni mo ṣe wà first láti máa bá daddy ta one on one bí mo ṣe ń bá wọn ta yẹn. Gbogbo eléyìí ni mo fún as example, but kò gbà mí sẹ́.
Túndé, kí ni mo tún lè ṣe as ọkùnrin tó lè sọ fún mi tí mo lè ṣe tó máa fi gbà?
Nǹkan ẹyọ kan tó tún lè ṣe ni pé kó gbàgbé ń pa ẹ̀. Wá ẹlòmíì tó máa love, kó channel gbogbo love ẹ, kó dà sínú ayé ẹni yẹn, finish. Nǹkan ẹyọ kan tí mo fi kò tún lè ṣe nìyẹn. Tó bá jẹ́ pé òun dúró lórí bọ̀bọ̀ yìí, ó máa pẹ́ tọ̀pẹ́ o.
But I love him.
Kill it. Kill the love and jí lọ́dọ̀ ẹlòmíì. Pa á lọ́dọ̀ títí ẹ̀, jí lọ́dọ̀ ẹlòmíì. Simple. Mú nǹkan tí mò ń bẹ sọ yìí lò ó. Mú nǹkan tí mò ń bẹ sọ yìí lò ó. Kò lè padà wá bímọ tí ẹ ti ta o. Mi ò mọ ìfẹ́ ìfẹ́ ìfẹ́.
Ṣayọ̀, kí ni gbogbo pálapàla tó kúnkún lè ń ṣe yẹn náà? Ó ní gbogbo allowance ẹ̀ kan fún ẹ, wọn ò fún ẹ láti jọjọ and you keep quiet.
Kò yé mi náà o. Ẹni lè tutù tí bá ti béèrè lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa máa kanra ní. Owó tó fún mi lóṣooṣù báyìí, ó kọ́kọ́ dédé stop ni. Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi mọ̀ nǹkan tó dé. Kúnlé ti change, kò yé mi mọ́.
Ṣó lè tó yẹn ni? Tó di pé wọ́n sọ̀rọ̀ burúkú sí ẹ. Ọ̀rẹ́, báwo ló ṣe wá ń kó pẹ̀lú àwọn ọmọ? Pàtó bàárà làwọn sì gbà. Mo dẹ̀ mọ̀ pé ò ṣiṣẹ́. Ọ̀rẹ́, nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn. Nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn. Obìnrin ó ní láti níṣẹ́ lọ́wọ́. Torí ọjọ́ báyìí náà ni. Ìjọ tó bá wà fuck up, wàá lè mú owó ẹ̀mí tó bá ń wù ẹ́, wàá lè ra nǹkan tó bá ń wù ẹ́, wàá lè jẹ nǹkan tó bá ń wù ẹ́, tó bá wùn kó filẹ̀, tó bá wùn kó má fi sílẹ̀, wàhálà ayé tiẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ mi, o ní láti wá nǹkan kan ṣe. O ní láti wá nǹkan kan ṣe.
Mo ti mọ problem tí wọ́n á ní sìn. Party ta fẹ́ ṣe. Ṣé ẹni tí ò fún mi lówó tí máa fi ra aṣọ ló máa fún mi lówó tí máa dá? Ó ti sú mi báyìí. Mo ìfẹ́ ṣe party yẹn, mi ò mọ̀ báyìí.
Ojú ò ní tí ọ̀rẹ́ mi. Wọ́n má worry, ṣé tó ti party yẹn, èmi á ọwọ́ aṣọ yẹn, èmi á sort it out fún ẹ.
Àmì o.
Ẹ wo, èmi tí mi ò tí ì marry gan sef. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ daddy tí daddy ò fún mi. Wọn nǹkan ni daddy máa ń fún mi. Kí wàá di pé màá lọ marry kò wá ní sọ́kùn nǹkan tó máa tọ́jú mi, kò possible. But at the same time, everything will be fine. Ṣáwọn ẹni tó yẹ kó lè bá wọn sọ̀rọ̀ tó máa bẹ̀ wọ́n. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, jọ́ torí Ọlọ́run, lọ wá nǹkan ṣe, lọ wá nǹkan ṣe. Jẹ́ business kékeré kan níjọ́ torí wọ́n bá wálé, tètè mórí wọn má bẹ́ẹ̀ kó gba nǹkan tó máa gbà lọ́wọ́ ẹ̀.
Jẹ́ business kékeré kan ní ṣáàrà wá yá ṣọ́ọ̀bù ló máa ṣí ni kò ṣí síbẹ̀ kó máa ta. Bó jẹ́ pé ọ̀tá ló máa já síbẹ̀ bámu, jẹ́ coke ló máa já síbẹ̀ bámu, ṣáà anything síbẹ̀ bámu kó máa ta, at least wàá máa rówó ná.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Máa wà kó ṣe.
Ìbínú ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, sorry, pẹ̀lẹ́.
Àtọ̀, ó ṣé gan ọ̀rẹ́ mi. Mo appreciate o.
Ah, ojú ẹ̀, wọ́n tó ọ̀rẹ́ mi tó yẹ kó bling bling ló máa shine ni.
Ẹ kí n fẹ́ ṣe.
But why tó ṣe feel like pé o máa ní problem pẹ̀lú contract yẹn?
I know I will. Ó ní láti ṣe pẹ̀lú sample now. And then to get money to do the sample gan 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 is a big problem. So ẹni tí ò rówó ṣe sample, báwo ló ṣe fẹ́ sample ṣáà ni mo máa present kan tó fún mi ní contract, so I don't even have. So it's terrible. I don't know.
Ọ̀rọ̀ tó sọ yìí ló máa jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ lénìí. Ṣó ti ever rò ó pé kí ló lè mú kí daddy sọ pé àwọn fẹ́ kí ọkọ ọmọ àwọn wá máa gbé pẹ̀lú wọn?
I don't know. You know, people with different reasons for máa ṣe nǹkan, I don't know.
Okay, but I will tell you today. Àṣírí ńlá ni tí o máa fẹ́ kó farabalẹ̀ kó máa tẹ̀lé mi kó máa gbọ́ mi. Gbogbo wa la mọ̀ pé daddy lówó gan.
Yeah, obviously. Obviously.
So wọ́n ti rò nínú ọkàn wọn pé pẹ̀lú gbogbo owó tí wọ́n fi tó ń fara ṣiṣẹ́ fún yìí pé tó bá dọjọ́ alẹ́ tó ń bá lọ tán, báwo ni wọ́n ṣe máa manage owó yìí, ta ló máa take over, báwo ló ṣe máa jẹ́? And knowing that èmi àti sister mi, you know we are daddy's girls, are really were like, maybe he doesn't see us that way, ṣá mo mọ̀. So wọ́n feel like àwọn need, like, let me say son figure apart from àwọn daddy's girls tó ní ọmọ àwọn obìnrin obìnrin, but ọkùnrin tó máa lè tọ́jú àwọn ọmọ wọn, tó máa dúró tì wọ́n, tó máa ná owó fún wọn properly bó ṣe yẹ kí wọ́n ṣe máa ná owó nínú family. Ṣé you understand? Wọ́n wá wò pé kí làwọn lè ṣe. Ah, àti ó dẹ̀ ti sí ọkùnrin, so automatically ọkọ àwọn ọmọ náà ló máa responsible fún yẹn. So òun mo ṣe ń feel like pé o actually mọ ibi tó wà, because owó tó sọ pé o ní ìbáyìí o actually ní problem. Tó bá ti dọwọ́ alẹ́, tó bá ti ń bá daddy massage ara wọn, just talk about it like, okay, and so ó ní ìdòwò, and tó o bá rí owó yẹn lálẹ́, mo sure pé network ló máa fà. First thing tomorrow morning, wàá rówó yẹn.
Just like that.
Just like that. O ò ní problem rárá.
Ah. Yeah. Inú mi máa dùn. Inú mi máa dùn. Mo tiẹ̀ like làákàyè tán fi gbé kalẹ̀ is such a very is such a smart man.
It's actually very, very wise. Very wise.
Wise man. Wow.
So o ò ní problem. Trust me.
Kò sí wàhálà. Even at time mo máa ń wonder pé sometimes tá a bá wà nínú yàrá, wọ́n kàn máa dédé ṣílẹ̀kùn, wọ́n kàn máa já wọlé. Mo máa ń rí bákan lára mi at times, wọ́n wò pé ah.
Oh, darling, kò sí nǹkan tó mú wáyé, kò sí nǹkan tó máa mú lọ, kò sí nǹkan tó special ń bẹ́ẹ̀ náà. Ẹlẹ́ran ara gbogbo wa náà. Ṣebí is my dad and you're like a son to him. He's like your father. So, tó máa ṣílẹ̀kùn. Ní Garden of Eden, àwọn Adam and Eve naked náà wà náà and they were fine. So nakedness is nothing special.
Tó bá jẹ́ jíjẹ́ yẹn tó máa múnú wọn dùn, tó bá jẹ́ wọ́n káyàn, wọ́n bá ní òòtán fẹ́ wò ó.
So,
Tó bá nítorí bá tún jẹ́ pé èèyàn gan ló tún máa mú wọn happy láti máa fún yàn ní à.
àbí like máa fún yàn mọ̀ wọ́n á tún take care yàn. We are one big family.
Èèyàn lè fẹ́ get busy gan kéèyàn sọ fún wọn pé daddy o, a fẹ́ lọ, wọ́n wá wò wá.
Àwọn afẹ́ ṣeré. No, wọn ní láti wò wá ní akọ̀mọ̀ tó ń wọ́n àfihàn kó má ti ṣílẹ̀kùn the next 30 minutes.
Kò sí problem, anything tó bá ṣe.
Wọn ò dẹ̀ ní ṣe, mo trust wọn.
Àbọ̀ àbọ̀ àbọ̀
Ìyá mi, ìyá mi,
salad salad.
Baby!
Òun nìyẹn, òun
Oh my God!
yeah.
lélẹ̀. Ìwọ ló ń lọ?
Oh my God! Thank you, thank you, thank you.
Ìyàwó mi nìyẹn.
Ẹ bá mi ṣe ẹ jẹ́ kí n wọlé. Oh God! God! Wow! Oh, this for me?
Ẹgbà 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 kọ́kọ́.
Oh my God!
Kò níbi tó ń wà lọ, ìyàwó mi òun lélẹ̀, òun ló ní.
Kò níbi tó wà lọ.
Ìyàwó mi.
Thank you so much. Thank you, thank you.
Mo sọ fún yín pé mo ní kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ tán. Kò sí tó bèrè lọ́wọ́ mi tí mo lè ṣe.
Yes, you make the promise.
A ní mo fẹ́ kó máa rí ẹ tó bá ń lọ báyìí kó ní ìyàwó lẹ́gẹ̀ẹ́ Miami ló lọ́yẹ̀ o.
Oh my God.
Ìyàwó lẹ́gẹ̀ẹ́ Miami ló lọ́yẹ̀ o. Kí mi kò máa ga sí wọn lọ́rùn.
Oh my God.
Ọmọ fọmọ kọ́ mo ní mọ́tò.
Yes.
Àní kú tó yẹ kó pa ẹ̀ yóò pa mí.
Oh my God, I love you so much.
Eléyìí kéré o.
Oh.
Wo bí jíìpù wà lórí omi tó bá ti lélẹ́yìn fún ọ̀bàdé ẹ̀yìn á ti dé.
Irọ́ ni. Pélé tún kéré báyìí.
I'm telling you, sáà ló gbé wọlé.
Oh. Eh.
Eléyìí ò kí n ta náà run. Run and drive ló ń dáàbò yé wa yìí.
Mr. Salah, thank you, thank you so much.
Importer mi nìyẹn.
Thank you so
Máa fọ eléèkéré mi ń bọ̀ lọ́nà sẹ̀.
much. Nìkan tó.
Jíìpù ń bọ̀.
Ah, ẹ máa gbà. Baby.
Ìyàwó lẹ́gẹ́.
Ah, oh my God.
Ìyàwó lẹ́gẹ́ Miami.
Oh my God.
Ìyàwó definition boy.
Thank you so much.
Sára mi ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
A ti wà tipẹ́.
So baby, what's up? Èmi ìkà. Ìwọ náà kó ń bẹ́ẹ̀, ó pọ̀ ń bẹ́ẹ̀, kò ṣe ó mọ̀ pé ó máa ń bá mi lé ní ìwọ. Ọlọ́run yọ ẹ́ o, Ọlọ́run yọ ẹ́ gan. Ká ní gbogbo gbùrù tèmi tí tó ti wà ńlẹ̀ yẹn ni mo fi rí ẹ lọ́jọ́ yẹn ni. Nǹkan máa ṣe é gan, Ọlọ́run. Pé mi ò rí ẹ yẹn ni mo ṣe wò pé jẹ́ kí n kúkú snap yẹn sí ẹ kó tiẹ̀ wo bó ṣe gbórin tó kó lè mọ̀ pé ó lè lọ kú. Ó àìtèrè àìtèrè. Má gbàgbé pé mi delete ẹ o, èmi ti delete tọ̀dọ̀ ẹ o. No, tí tòkè gan ni mo kọ́kọ́ delete kí n tó mo kọ́kọ́ mú owó ti sàlẹ̀ yẹn for some time kí n tó yọ, but mo ti delete gbogbo ẹ̀ sìn. Èmi náà delete, Ọlọ́run ò ní bá dáadáa jẹ́ o, kọ́ máa lọ ní ló gbójú bàbá. Ó ti yẹ wá ṣeré. No, I love you. No, I love you too. Yeah. All right. Okay. No wahala.
Ẹ bá mi sọ pé kó o dọ̀ kan fẹ́ bá sọ̀rọ̀.
Take care. Can
Báàbò mi ló ń bá sọ̀rọ̀. Báàbò mi ló ń bá sọ pé ó dùn fẹ́ wọn níṣẹ́ kó bá mi rà kọ́ wálé.
no. Phone ti cut. Ó ti cut.
Fóònù ti cut. Kò ṣe ní cut.
Ó ti cut.
Túndé, gbogbo conversation ni mo ń gbọ́. Kí ni gbogbo òṣì tó ń ṣe yìí? Ṣé o mọ̀ pé o ti marry ni? Ṣé wo ìranù tí wà tí ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ń ṣe níta, ìta ni kò mọ̀ o. Má gbé wọnú ilé àtọ̀. Ta ló lòṣì?
See, calm down, calm down. O ní láti máa calm down. Ṣé ọmọkùnrin ni wá? Ọmọkùnrin wa máa jẹ́ ọmọkùnrin. We be boy. Kò mí pé tá a bá ń tún gbòòrò ṣe pé ilé máa dàrú. Yeah, but all the same, a máa fi caution sí gbogbo nǹkan tó bá wà nílẹ̀ náà.
Forget about it, jọ̀ọ́. Forget about it. O ti marry. Jẹ́ kí ìyàwó ẹ̀ tẹ́ ẹ lọ́rùn. Ṣòṣì tó bá tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, gbogbo òṣì tó ń ṣe ni máa report ẹ̀ fún daddy. Ṣùgbọ́n ni máa report ẹ̀ fún daddy. Nonsense.
Ẹ̀gbọ́n ara mi ni mo fi fa bù. Èmi fúnra mi mo kó bára mi. Mo ṣe máa ṣe bí ọmọ ilé, bí ọmọ àná. Wọ́n máa report married man fún daddy. Adélébọ̀, ẹni tó ti marry, wọ́n máa report ẹ̀ fún daddy. Àyà mi dẹ̀ bẹ̀rẹ̀ sí jámùdé ń gbọ́ kó má lè mi kúrò lé. Ilé burúkú ni mí já. Fúnra mi mo fúnra ara mi jẹra mi.
Ẹ́ńjìn wà ń bẹ̀. Ẹ́ńjìn wà nínú mọ́tò tó ń wò yìí.
Mọ́tò yẹn ní èsì gan.
Kí ló fi ń ṣeré? Ẹ́ńjìn wà ń bẹ̀.
Ẹ̀jẹ̀ kan dá mi ló ń kọrin.
Ẹ́ńjìn wà ń bẹ̀ náà, ọmọ mi náà. Márùn-ún ẹ̀ ni mo kó wá náà, o dẹ̀ fẹ́ wá máa ṣé máa fẹ́ fún ẹ ní ìṣà ni. Sórí mọ́tò yìí márùn-ún ẹ̀ ni mo kó wá ilé ìgangan. Then nínú àwọn other one tí mo kó wá lẹ́gẹ́ pàdí wa, ó ra ẹyọ kan fún ìyàwó ẹ̀.
Lẹ́gẹ̀, as in lẹ́gẹ̀ èwo ń bẹ̀ mi ò get.
Lẹ́gẹ́ pàdí wa kan náà.
Ó ra mọ́tò fún ìyàwó ẹ̀.
Káàṣì ni wèrè bọ̀bọ̀ ìbọn ńlá wèrè mi ò mọ bí tó ti rówó náà ìgbóyè ṣe yìí tó kọ káàṣì ló fún mi 2.5 cash.
Lẹ́gẹ̀ ò sọ anything fún mi now.
Ẹ̀wẹ́ èmi mọ mo kàn fẹ́ kó fi mọ̀ pé ó ń lọ ńlẹ̀ ni.
Ok, ẹ náà ó mọ̀ pé mi ò lè wo mọ́tò ẹ̀ náà kí ni mi ò ní sanwó ẹ̀. Ó yẹ máa jẹ́ ń ṣe payment ẹ̀. Ń ṣe payment.
Ṣé káàṣì ìwọ náà fẹ́ ṣe bí lẹ́gẹ̀ àbí transfer ló fẹ́ ṣe?
Ṣé cash ló fẹ́ ṣe bí lẹ́gẹ̀ àbí transfer ló fẹ́ ṣe?
Ah, ó mì pé cash ní Lẹ́gẹ̀ tún san.
Wèrè ni bọ̀bọ́ yẹn, mi ò mọ ibi tó ti rówó, cash ló fún mi 2.5.
Lẹ́gẹ̀ cash money.
Ọlọ́run, ó dàgbò jẹ owó kan ní Ọlọ́run gbọ́.
Ok, ẹ jẹ́ kí mi ṣe transfer.
Ok, mo trust ẹ because mọ́tò tó ń lò, èmi náà mo ta fún ẹ, o lè gbowó mi lọ.
Ó yẹ mi Ó ti ó ti
So ó mọ nǹkan tó bá ṣe transfer, já lọ ṣe fàájì. Mo ti rà á, já lọ mú nǹkan mọ́tò ẹni ó dẹ̀ ń ṣe kí
Ẹbẹ̀ náà là ń lọ yìí, wọlé sínú mọ́tò. Wọlé sínú mọ́tò, mi ò lè wa mọ́tò kí n má jayé náà.
já lọ mú nǹkan fún gbogbo ẹ lè jọ. Ó ti lọ.
Àǹtí mi,
Yeah.
ẹ sọ pé ẹ fẹ́ rí mi.
Yes, mo fẹ́ rẹ̀ nǹkan kí n sáré wo kí n ti pa mí mi. Mo fẹ́ pẹ̀ sí àkíyèsí kankan ni. Nǹkan ṣàkíyèsí ó dàbí advice ni.
Okay.
Ṣó Túndé is a very nice guy.
Okay.
And you know, please, mi ì fẹ́ kó máa ṣọ́ rárá tó.
Yeah. Ẹ dúró, ṣé kìí ṣe pé ó ṣẹ̀yìn?
No, Túndé ò lè ṣe mí wọn pípàdé mi ni. So mi fẹ́ kó máa ṣọ́. Tó bá gbé fóònù ẹ lẹ̀, please, má tún fóònù ẹ wò. Nǹkan tó máa ń dalé àwọn ẹlòmíì rú nìyẹn tó máa ń tún fóònù wọn wò. Mo mọ̀ pé torí pé ó dẹ̀ ń gbé lọ́dọ̀ wa, tó bá jẹ́ pé ẹ lọ ń ní misunderstanding lórí kékeré kan kékeré kan kékeré, mo dàbí pé àní lára ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò fẹ́ kí ọ̀rọ̀ tèmi ó ti yé ẹ, kó má kí ọ̀nà má tún lọ wà ní níṣù mi. You understand? Please, just leave him alone. Let him free. Má ṣọ ìjọ ṣayé yín fine. Tó bá pẹ́ dé, mi fẹ́ kó máa sọ pé ah, bó ló ti ń bọ̀, kíní kan kíní. Gbà mí traffic ó lè pẹ́ dé. Gbọ́ mi, àwọn obìnrin I can't believe. Màá ní ọ̀dọ̀ fi ilẹ̀ tí ń wọ̀ kíní kan kíní kan kíní kan. Tó bá dé kó bá ti pa sweetheart mi, mo ti wà okay, mi ò jẹun. Just leave him. Okay?
Okay. Well, inú mi dùn pẹ̀lú pé ṣe nǹkan sọ, ẹ̀rù ti bà mí nígbà tí ẹ sọ pé Túndé.
I know.
But actually, he's a nice guy and he's very decent.
Yes.
Túndé decent gan. Àtìgbà tá tí ẹ ti ń date mi ò bá pàlàpàlà lọ́wọ́ ẹ̀ rí.
Okay.
Mo dẹ̀ trust ẹ̀ to some extent. So mi ò ní any reason náà láti tún fóònù ẹ̀ wọ́. But bẹ́ẹ̀ tí ṣe sọ́ọ̀sìn, mo máa try láti avoid anything tó ní ṣe pẹ̀lú yẹn to avoid trouble. Kó má dàbẹ̀ ni pé lóòótọ́ torí pé ó ń gbọ́dọ̀ wà láfi wọ́n á ṣe gbàgbà so.
Ah, please, jọ̀ọ́ torí Ọlọ́run, má ṣọ́ ṣára fílẹ̀. Are you going out?
Yeah, I'm beside data. I get ice cream.
Èmi náà ní pẹ́ jáde.
All right, then she.
Okay then. Bye.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wá tẹ̀ ń wá lálálẹ́, tẹ̀ ń wá lálálẹ́ yìí, ó dáa. Bí akẹ́tẹ̀ dínkù ẹ̀ sí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀ 2. Ẹ mọ̀ pé kò ní dá tí àwọn àǹtí tó máa lọ ká wa.
Ẹ̀tún, àwọn tí wo ló ń ka ẹ̀? Àwọn tí wo ló ń ka ẹ̀? O ṣe ní kí n kúkú má ṣe rárá, kí n máa ṣe lẹ́ẹ̀kan lọ́sẹ̀, o ṣe báyé mi jẹ́. Kí ni àǹfààní pé mo wá ń ṣe lẹ́ẹ̀kan lọ́sẹ̀? Kí n kúkú má ṣe rárá, ṣé kò better? Mo ń ṣe tó fọkàn ẹ̀ balẹ̀. À ń gbúròó mọdìẹ lọ́wọ́ kú, owó ní wọn jẹ́ kó lọ sákìtàn lọ́jẹ́. Ṣé ìwọ kọ́ ni mo ṣe gbogbo eléyìí fún? Ìwọ kọ́ ni mo ṣe gbogbo eléyìí fún? Bí wọn ò bí wọn rí. Tọ́n bá dán wojú wọn máa bó. Bí mo ṣe wà yín sí èmi ní life wọn. Wọn ò lè do without me. Gbogbo eléyìí tí mo dẹ̀ ń ṣe, mo ń try láti help ẹ, mo fẹ́ yọ kúrò nínú ìṣòro, kí n yọ kúrò nínú ìgbèkùn. Òun ni gbogbo eléyìí tí mi ṣe. Nígbà tí gba gbogbo nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn tó ń sìn, ìfẹ́ àfẹ́wé. Màá kọ́ sọ fún ẹ láàárọ̀ ọjọ́ kan ní pé kó máa lọ sọ́nà ọjà kó ṣe bí ipò fẹ́ lọ rajà. Tí n bá ká ẹ mọ́nà ọjà tí mo gbé báyìí, and travel out nìyẹn. Mi ò serious ni mo ń bẹ ṣe passport. Bẹ́ẹ̀ fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀ kó má sọ̀fànù, má sọ̀fànù. Bó ṣe wà yín sí ìwọ lèmi fẹ́ fẹ́. Gbogbo eléyìí tí mò ń ṣe, mo fẹ́ gather nǹkan lọ́wọ́ wọn ni kí n mọ next thing, kí n dẹ̀ get out. Fọkàn ẹ balẹ̀, ti gbọ́. Tó yẹ
Okay sir, ó ti yé mi sir, tẹ́ bá sọ bẹ́ẹ̀, tó bí ṣáà bá yẹ ojú kóun má yọ.
ẹ fọ. Ohun wèrè wo ló ń yẹ kiri kí n tiẹ̀ pẹ̀lú ohun tó fẹ́ yẹ? Ah, ohun wo ló ń yẹ ó jẹ́ block yí bẹ́ẹ̀ yẹn. Máa ká ẹ máa ń gùn yẹn sí. Fọkàn ẹ balẹ̀.
Tí ń pọ̀
Ọjọ́ pọ̀jù ó lè ṣí ara ẹ̀ kì í ṣe pé láìkí ó lè ṣí.
mo tọ́ mo láìkẹ́ náà bó tí ń pọ̀ jù ní.
Ẹlẹ́lẹ́yà màá tún rálù ẹ̀ sí.
Kòfó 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 rọlá. Ẹ mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta lẹ́pìn.
Ẹ̀mẹ́tírì.
Ìwọ àti ọkọ tí wọ́n fẹ́ wọnú ilé yìí, ọkọ tó fẹ́ wọnú ilé yìí, kí ló pa yín pọ̀?
Èmi, wọ́n máa jẹ. Kò sí nǹkan tó pa wá pọ̀.
Ó dà lálẹ́ àná ní around 10 p.m. lálẹ́ tí mo sọ pé kí n ṣe rally kọjá nulẹ̀ nínú store, kí ni wà tí ẹjọ́ ń ṣe nínú store?
Èmi nínú store? Èmi ò ṣe kankan pẹ̀lú anybody.
Ọ̀gá ló kọ́kọ́ jáde, ó sún ṣòkòtò. Nígbà tí wọn náà tún máa jáde, ó tún ara mú, kí lẹ̀ ṣe níbẹ̀?
Mo ní àṣe kankan.
Ó dà
Sure.
tó bá dẹ̀ lójú pé ẹ̀ ṣe kankan, ṣépè.
Èmi kì í ṣe pé Ọlọ́run má jẹ́. Ọlọ́run má jẹ́ kí n rógun
Ó dà tún má ṣe pé ń sọ pé kí lè ìwó pa ẹ́.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Ilé ò ní wó pa èmi o. Ẹ kí ni tiyín gan-an? Ṣé ìyẹn ni géètì tán fi yín ṣọ́ ni?
Kí ni tèmi?
Ẹ
Ẹni tó ń ṣọ́ géètì ò ní ṣọ́nu ilé.
oh, okay, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ ojú bẹ́ẹ̀ lọ?
Ojú bẹ́ẹ̀ lọ. Lórí burúkú. Kọ́ ní mú ₦10 wá kí wàá fẹ́ mi lè filẹ̀. Wèrè olórí burúkú ọkọ̀ àṣẹ̀ṣẹ̀gbé náà. Àmọ́ tó rí lára ilé. Kò níwájú, kò lẹ́yìn, ó rí gbọ̀rọ̀ bí èmi báyìí. Wèrè. Ìjọ táṣìírí yín bá dẹ̀ máa tú nínú ilé yìí, ojú wa ló máa ṣe. Táṣìírí yín ò bá tú, táṣìírí yín ò bá tú, tí ò bá tú pẹ́ẹ́, tí ò bá tú kẹ́ pa bàbá mi.
Yeah. In fact, when you saw for me, cause I was not expecting it. Mo ń try láti wà sure pé mi náà ń bá sọ̀rọ̀. Like seriously, I was just screaming like, oh God, you needed to see me. I'm pregnant.
Oyún wà ń kọ́ ẹ́ bó ṣe dúró yìí.
Yes, baby.
Hey, Olúwa. So like in another 7, 8 months, wọ́n máa pè mí ní bàbá kínní. Bàbá Àlíyà.
Hola.
Orúkọ tó máa ń wù mí, bóyá Àlíyà àbí bàbá bọ̀m̀bọ̀ ẹ̀, wọ́n máa pè mí lórúkọ.
Yeah, mommy àlè ṣé yín ni ẹ mọ́ ń bọ̀ ẹ wọ́n bọ́ mọ́ lọ́wọ́.
Oh my goodness. Thank you so much. I love you.
I love you too.
You know that. I should sing for you, man. I sing for you. I sing for you, right?
Stop it, though.
Eh?
Ah.
Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláàbò mi.
Eh? Ọ̀rẹ́ mi, aláyọ̀ mi, I will love you forever.
I will love you forever. Eva, ìyàwó mi,
Oh, I'm so happy.
ọ̀rẹ́ mi,
Ah, ìwọ náà tàn tàn.
I will love you.
Ó lè jó ọ yọrọ.
Ah, yeah. Down, down. Jẹ́ ká lọ lọ.
Báwo ni?
Mo fẹ́ kí èmi àti ẹ̀ ká fojú kòròkòrò ká fi bára wa sọ̀rọ̀ kọ́ wọ́n ní ojú kòrò fojú kòrò jẹ. Kò fọ́.
Má.
Ṣé o mọ̀ pé mo like ẹ̀ gan? And tó bá notice àgbà tó ti dé ilé yìí, I've been nice to you. Àwọn ìgbà kan tí ẹ̀gbọ́n mi bá ń try láti máa kanra ọmọ ẹ̀, mo máa ń calm wọn down pé wọ́n ṣe gbogbo ẹ̀ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
So mo fẹ́ kó rí ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ as nígbà pé ẹ̀gbọ́n àtàbúrò ní wọ́n ní conversation, so mi ò ní fẹ́ kó o fi nǹkan kan pamọ́ fún mi. So just come out clean.
Okay, ma.
Kò fọ́,
Ma.
o ti lóyún.
Oyún. Èmi. Àtọ̀.
Má fún mi ní, ah, no, no, má fún mi ní expression yẹn. Mo o like oyún èmi, like as if you don't know. O ti lóyún, man. O lóyún now. 'Cause gbogbo àwọn symptoms tèmi gan ní personally, mo ń notice pé òun ní, like ó mọ̀ kó bí kí n máa jáde kó ní ẹ kí n bá ẹ ra èkuru bọ̀, be like èkuru láì ṣara ọ̀run Òun jẹ́ èkuru tẹ̀lé bá tẹ̀ máa jẹun èkuru for that matter. Ìgbà míì wà kán máa kanra mọ́ àwọn èèyàn, ìgbà míì wà á máa rẹ́rìn-ín, wà á nice. Kòfó ò kí ń jẹun, ó parí plate rice àná. Kòfó ò dẹ̀ kí ń jẹun, òun jẹun mélòó lára ẹ̀. Ó jẹ oúnjẹ yẹn tó I was like, ah, Kòfó ti lóyún.
Àǹtí, oyún kẹ̀. Ibo mo ti fẹ́ rí? Tẹ́ bá ń jáde, ṣebí a jọ ń jáde ni. Ẹ dẹ̀ rí ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mi rí. Ọkùnrin ò dẹ̀ wá mi wálé rí. So báwo mo ṣe fẹ́ lóyún?
Well, orí yẹn sọ, àmọ́ Kòfó, mo máa rí wà àti Dẹ̀jọ́, mo máa rí wà àti Dẹ̀jọ́ mi ẹ̀ dẹ̀ ń ṣe mí o. Ìwọ náà wò owó rẹ̀ wo Dẹ̀jọ́, kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin méjèèjì? Tí wọ́n like wo combination yẹn, ẹ ní future now. Tó bá tiẹ̀ máa at least go dream big, dream higher. Ó wá ń
Èmi àti Dẹ̀jọ́, náà má jẹ́. Mo ká òṣì dànù. Tí má tẹ̀ máa jẹ ọ̀pọ̀lọ́, máa jẹ ètò lẹ́yìn kò ń ṣe ríru ti Dẹ̀jọ́ yẹn.
kọ́là má ti jẹ́ lóyún ló pè é o. Tó bá yẹ bí malaria lèmi kò treat ẹ̀ bọ̀ níbo tó bá dẹ̀ náà lóyún. Bóyá I was guessing wrong, but mo máa rí wà àti Dẹ̀jọ́ o, mo máa rí wà àti Dẹ̀jọ́ o.
Àǹtí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Austin, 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 ọ̀rẹ́ mi ò lè ṣe. Ah, ọ̀rẹ́ mi, kí ló ń ṣe? Ó ti ṣe tán ni.
Ah, no, iṣẹ́ yẹn pọ̀ jẹ́, mo lè ní láti round up.
Àá lè ní Friday. Ó jẹ́ kó ti ṣe tán náà.
Ìwọ náà gbọ́ ọkọ̀ tó sọ, èyí ní Friday, tó túmọ̀ sí pé mi ò wá ibi iṣẹ́ lọ́la àti ọ̀túnla Sunday. Ó yẹ mo ní láti round up gbogbo iṣẹ́ tó wà níwájú mi.
Mo ṣáà ń pè ní Friday báyìí la máa ń jáde. Ó jẹ́ kó náà ti ṣe tán kam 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 kam. A ní láti débẹ̀ yẹn. Ẹ ká gbogbo ẹja yẹn, a máa jíjà, máa ṣe gbogbo ẹ̀rẹ̀ mọ̀. Kó dẹ̀ nígbà tó máa tó mú fún mi tó bá ti di ọdọ́ ìdí báyìí. Ah! Ó yà dáhùn ṣe kí a ṣe ká máa dúró dè.
Pé kí wàá lọ ṣe bí mo ṣe ń ṣe é.
Of course, kò ní sún ẹ ṣe.
As father for the fatherless.
Àjọ wà fúnra wa ní, àjọ wà fúnra wa ní.
Tí mo máa náwó bí àpà.
Ìyá olówó bí àpàrọ̀.
Màá máa náwó bí ẹni tí ó gbọ̀n.
Ó gbọ́n, òun tọ́jú mi ni o. Òun tọ́jú mi ni o. Àárọ̀ ọ̀rọ̀ ló ń sọ yìí.
Lẹ́gẹ́ ẹ ó mọ nǹkan tó máa ṣe fún mi. Ó máa fún mi níbi 10 minutes. Ok, jẹ́ sáré round up gbogbo iṣẹ́ tí mo ṣe. Ó mọ̀ pé mi ò wá bí iṣẹ́ lọ́la.
10 minutes pẹ́ jù, tó jẹ́ 3 minutes.
Ok, wàá ṣáàjẹ́ ṣe tán àbí?
Má jọ ṣe.
Ẹ ìwọ relax.
Kò sí wàhálà. Ọ́sìtì. Ọ̀rẹ́ mi, ó ti ṣe ọdún mi rí ọ̀rẹ́ báyìí rí. Tí bá wà tí bá fọ́ láyè mi, ọ̀rẹ́ yìí máa tún kú wa.
Èló wá lówó mi sí?
Ọ̀rẹ́ mi, má gbàgbọ́ tó ẹ fún mi o. Ṣùgbọ́n.
Ó ẹ mú wà pẹ́lẹ́. Wo bí, wo bí, wo bí. Kó gbogbo yẹn padà sínú crate yẹn. Ó máa calculate ẹ̀ mọ́ ibi tí ó wà. Ṣé bọ́ ọmọ yẹn tó mú?
Bẹ́ẹ̀ni sir.
Èló ni owó ilé?
500, 1,000 and
1,500 ní drink yẹn. Ok. Gbà. Owó tọ̀dọ̀ mi nìyẹn.
Daddy wa, owó sà.
Are you calling me dad? Are you okay? Who's your dad? Come on, get to my friend. Let me talk to my friend. Olókùnlé, kí la tí mu náà? Tí mu kankan náà, nǹkan tí mo ti mú kò tí pé one crate náà. Àmì ìdẹ̀ tí yòó. Ah, kí a gbádùn náà kó tó máa lórí náà. Kí ló ń bá ẹ̀ ń san 1,000 owó two bottle? Why you did that?
Ẹ ṣé o gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sir.
Ó ṣe. Ṣé o níyàá? Ó dẹ̀ ní bàbá. Ẹ wọ́n tọ́ ẹ àbí? Ó ṣe. Tí o bá fẹ́ jẹ́ kí ìyá ẹ àti bàbá ẹ kan jèrè ẹ, o ò fẹ́ ṣọ́kú mọ́ wọn lójú, o ò dẹ̀ fẹ́ jẹ́ kí mọ́tò gbá ẹ dànù. Mo mọ̀ pé tí o bá rí owó nǹkan tó tà sílẹ̀, ẹni tó níbí, wọ́n máa gbé ẹ lọ sẹ́wọ̀n, wà lọ ṣẹ̀wọ̀n sára. Lọ gba owó ẹ lọ́wọ́ ẹ.
Tẹ́ ẹ bá fẹ́ káyé yín bàjẹ́, kí mọ́tò kó gbá yín, ẹ fún mi lówó mi sir.
Is it because I'm speaking in your Yoruba language?
Ah, ìyẹn ò ra tọ́kì sir.
Are you alright? Come on, keep short. Come on, let me talk to my friend. Come on, get to my friend. Come on, stop. So, you watch what about my question, my question.
Ẹ wo bí? Ó gbọ́ ti tèmi àbí? Ó ṣe. Ẹ lẹ́gẹ́ fún ọmọ yẹn ní owó ẹ.
Stop what this you are doing now. Ó lè sọ ọmọ yìí now.
Lẹ́gẹ́, omi ìpè kí n sanwó ọtí ẹ̀.
Bá tètè sọ wọn mi tí kò tí pé one crate. Tí kò one crate náà mi dẹ̀ tí yòó.
Obi, Obi, tí bá sanwó ọtí ẹ, á jẹ́ pé ọ̀dẹ̀ ni mí. Ah, yes now. So ìwọ ní owó lọ́wọ́ láti fi wa mọ́tò fún ìyàwó ẹ̀. O ní owó tó máa fi sanwó ọtí.
Òbí kúnlé kúnlé dá gbogbo yẹn dá gbèsègbè kan, dá gbèsègbè kan. Kó mo tẹ báyìí pé àmọ́ tí mo sì sọ gbé tá mú yìí kó yẹ ká máa lọ. Àdébíta yìí ń lọ náà.
Owó yìí ó yá wèrè gan o. Nǹkan tí mo sọ sílẹ̀ sí kò wà important. O ní owó tó máa fi sanwó ọtí, o dẹ̀ ní owó lọ́wọ́ tó fi wá. Salat gbé mi débẹ̀. Ó gbé mi débẹ̀, ó gbé mi débẹ̀ tán. Bó ṣe wa mọ́tò fún ìyàwó ẹ̀ tó ṣe everything, gbogbo ẹ̀ pátápátá ló sọ fún mi. Kò ń ṣe ẹbí ẹ̀ náà. Ẹ èmi ni mo gọ̀, ẹbí tèmi ni. Ọ̀gẹ́ bí orí ń fọ́ ẹ, ọwọ́ mi ló máa ti gbowó. Bí ẹsẹ̀ ń dùn ẹ, wàá gbowó lọ́wọ́ mi. Tí ebi bá ń pa ìyàwó ẹ̀ ń lé gan, ó máa tún pè mí, máa tún fún ẹ lówó. Sórí ẹni tí wọ́n kọ́ ní ìwà òmùgọ̀, tí ó dẹ̀ wu ìwà òmùgọ̀ yẹn, òun gangan ni àgọ̀. Ó ti yẹ ń sìn, ẹ̀mí tí o sọ pé kí n ṣe nǹkan fún ìyàwó mi tí mo gbọ́ sí ẹ lẹ́nu, èmi gangan ni mo gọ̀. Wo bí? Ṣé o rántí gbogbo ìpè tí mo ṣẹ̀wá ẹ̀?
Pátápátá sà.
O ò dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ titi ẹ̀.
Rárá sà.
Gba owó ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ilé lágbára o. Júdásì. Ẹ̀yọ̀ owó sà.
Ẹ jọ̀ọ́, come, what's your business? Why you interrupt our conversation? Are you alright? My friend is talking to me. You are talking. Jẹ́ kó yẹ pé o.
Daddy wa.
Orí ń tà ìyá ẹ̀.
Oxygen. Oxygen.
Daddy wa.
Kúnlé.
Daddy wa.
Kúnlé.
Daddy wa o.
Come on, I'm calling my friend. Come on, come on.
Ace aláyé bá mà mú dáadáa, mo rí wọn orí ń ta wọn gba owó ẹ ní ọwọ́ ẹ̀.
Ah, àbúlé burúkú lè wọ. Ṣé tó ní mo talking?
Ẹ ní sùúrù, ẹ wá bíbá, ẹ wá bí ẹ má cut violence bíbá yìí.
Tó bá tún máa dọtí sí ẹ lójú.
Mo máa tún béèrè question lọ́wọ́ ẹ̀ sí ní ẹ̀ẹ̀kan. Ta ló fún ẹ lóyún?
Àǹtí mi ò lóyún o.
Ó lóyún.
Mi ò lóyún o.
Ṣé tí má yàkà tí mo gbá ojú ẹ̀, wọ́n máa bá ẹ tẹsẹ̀ lébọ̀ wọn ní mọ̀ nǹkan tó ṣe ẹ́. Ó lóyún. Tó bá gbọ́ nǹkan tí mo sọ dáadáa, mi ò sọ pé ṣé o lóyún o. Mo ti confirm pé o lóyún bó ṣe wà o ní oyún. Ayé dẹ̀ ti bàjẹ́ bó ṣe wà yẹn. Ẹni tó fún ẹ lóyún yẹn gangan ni mo wá fẹ́ mọ̀. Because tẹ́ bá máa jáde wọ́n máa tẹ̀lé mi. Tí má lọ sójà màá mú ẹ dání. Ibi tó ti lóyún kò yé mi. Tó bá wá sọ pé o lóyún sí i, ó máa dàbí ẹni pé èmi mò ń mú ẹ kiri tó fi lọ báwọn tó. Ta ló fún ẹ lóyún kò fò?
Mi ò lóyún.
Kò yé mi. Ò ní sọ, mo mà kò ní sọ̀rọ̀. Mo mà kò ní sọ̀rọ̀. Ṣé mo kọ́ lórí ibú ààrẹ? Ṣé mo pé èmi àti ẹlẹ́gbẹ́ máa ń jáde? Tí bá lọ sọ́jà màá mú ẹ dání. Náà ó ní oyún. O ò lè sọ̀rọ̀ ẹni tó fún ẹ lóyún. O ò ní jẹ́wọ́. Mo mọ̀ pé ò ní jẹ́wọ́. Mo mọ̀ pé inú ẹ̀ di. Níwọ̀ tí mo mú gẹ́gẹ́ bí àbúrò mi. Mo tún pè é ní bàbá, mo pè é ní kọ̀kọ̀. Mo tù ẹ́ nínú, mo bá ẹ sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n àti àbúrò. Mo ní ṣé o lóyún? O parọ́ fún mi. Ha! Kò fọ́ o parọ́ fún mi. O lóò lóyún. Mo ti find out pé o ti lóyún. Ìyẹn ò ṣe news mọ́. O tún wá rò pé bó ṣe lò ó fún mi nígbà tó lò tí mò ń bẹ̀ yẹn ló ṣe máa lò fún mi títí mo máa rẹpẹtẹ tí mi ṣe ti. O ní oyún, o ò lè fẹ́ sẹ́ni tó lóyún fún ẹ.
Àǹtí mi mọ̀.
Ẹni tó fẹ́ lóyún ò fẹ́ sọ. Fine, no, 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 o ní láti sọ ò sórí. Mo fẹ́ ní 3 days. 3 good days. Tí o ò bá sọ ẹni tó fún ẹ lóyún tó o sọ fún mi, mo máa report ẹ fún daddy.
Àǹtí ẹ jọ̀ọ́.
Ṣé o dẹ̀ mọ̀ pé tí n bá report fún daddy, automatically speaking, iṣẹ́ àti tọ́nu ilé wa nìyẹn. Ó máa padà lọ sábúlé yín, ó máa lọ máa roko.
Ẹ jọ̀ọ́, àǹtí ẹ jọ̀ọ́, àǹtí ẹ jọ̀ọ́.
Má worry. Oníṣekúṣe aṣẹ́wó ṣe.
Kófó, ń gbọ́, kí ló ṣe ẹ́?
Daddy, kò sí nǹkan kan tó ṣe mí sà.
Kò sí nǹkan tó ṣe ẹ́.
Bẹ́ẹ̀ ni,
Ṣùgbọ́n wọ́n ní nǹkan ṣe ẹ́.
ó tó ní.
Kí ni nǹkan tó ṣe ẹ́?
Wọ́n ní mo ti lóyún.
Wọ́n ló lóyún. Wọ́n ló lóyún àbò lóyún.
Daddy bó ṣe ń ṣe nìyẹn o. A ti wà lórí ọ̀rọ̀ yìí látìgbà tí mo ti find out pé kíní burúkú yìí lóyún. Ta ló fún ẹ lóyún? Kò ní sọ. Ṣe ló máa gbọ̀n báyìí tó máa gbọ̀n báyìí? Torí mo ṣe ní pé bóyá kẹ́ wá bá wa dá sí i.
Ó lóyún lábẹ́ mi bí báyìí. Ó mà láyà o. Wèrè asínwín dìndìnrín wo ló fún ẹ lóyún náà? Dá mi lóhùn.
Can you imagine? Sọ̀rọ̀!
Bọ̀dá wo? Mo ní bọ̀dá náà ti já tí olókùn lọ́rùn.
Ṣé daddy bímọ ọkùnrin ni èwo ni bọ̀dá wèrè? Ta ló fún ẹ lóyún? Kò lórúkọ ni bọ̀dá lórúkọ ẹ ni. Ẹ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ náà.
Bọ̀dá Túndé ni.
Túndé wo? Ah, that ó mix it up namesake.
Bọ̀ Ọ̀dà Túndé.
Túndé wo?
Àwọn.
No, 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 that thing, ó dẹ̀ kó ṣe mistake ni. Ó jọba mi come again, kò yé mi. Ọ̀rọ̀ yẹn like explain dáadáa. Túndé ta ló fún ẹ lóyún?
Túndé ọkọ tiẹ̀. Túndé ọkọ tiẹ̀ ló fún ẹ lóyún. Ọ̀rọ̀
Ẹjọ́ mi mọ̀ mọ́.
Ire ire, stop it, tó ti tó ah.
Báwo ni ṣe máa disgrace mi? Bàbá fọwọ́dọ̀ lórí ẹ̀wọ̀n kan tó kú lórí ẹ̀wọ̀n mi. Ẹ̀wọ̀n ẹ̀kọ́ bí ẹ̀wọ̀n náà, this is an insult. Torí fọwọ́dọ̀ lórí àná.
Ó dẹ̀ gbẹ́nu dákẹ́ torí náà tó nà ẹ̀. Orí fífọ́, orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. No! Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ìgbà wo la ti bẹ̀rẹ̀ sí í súnmọ́ra yín?
Bóyá o tiẹ̀ mọtí ni, bóyá kò mọ̀ mọ̀.
Tó bá dá mi lóhùn tí mo ara ẹ̀ gbá. Ìgbà wo la ti bẹ̀rẹ̀?
Báwo lẹ ti bẹ̀rẹ̀ jáde? Kò tí tó bí oṣù kan tí wọ́n bẹ̀rẹ̀ sí í gbé níyì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í ká mi mọ́ ní yàrá mi.
Kò ju oṣù kan lọ tó kó dénú ilé yìí ló ń ká ẹ mọ́ yàrá. So ó mì pé bó ṣe ṣe ìyàwó tán, ẹjọ́ wa ń fẹ́ ire ìwọ àti ẹ̀, ó ò dẹ̀ lè sọ ikú pa ẹ́.
Orí olórí kì í bá ní gbẹ̀rù o.
Ta lọmọ yẹn?
Kì í bá ní dùn
Ọlá, ṣé Túndé ni ẹ̀?
tó jẹ́ tìyẹ́ àparò kan rírọ̀.
Ṣé Túndé ni àbó nǹkan?
Yẹ kọ́kọ́ mọ́ pẹ̀lú kíchìn náà.
Ní ó nàgbà díẹ̀ báyìí.
Dúró bí tó dé yẹn. Mú kíkí ẹ̀ dání. Àṣé ò responsible.
Kí lè rí sà?
Àṣé ọmọ burúkú ni ẹ́.
Rárá mi ṣe.
Lóòótọ́ ló sọ pé ọmọ lẹ́lẹ̀ tó bá gbé sórí ẹni, ó máa jábọ̀ gbẹ̀yìn ni. Ìwọ bí mo ṣe ń tìrìtì ẹnu léyìí, oúnjẹ, òun mu lọ́fẹ̀ẹ́, òun gbélé ọ̀fẹ́.
Ní daddy, kò yé mi sà.
Shut up! Ó ṣe máa yí ẹ. Wọ́n tọ́ ẹ re. Ìwọ lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ ọ̀dọ́ wa Kòfó débi tó fún lóyún, yes or no?
Kò fó. Kò fó ọmọ ọ̀dọ̀.
Ẹ tó bá sọ kí ló wí?
Ó lóyún. Kò fó.
Bẹ́ẹ̀ni, ó lóyún. Ó yá, confirm. Confirm, yes or no?
Ẹ ṣe.
No, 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 n tó lè tán ọ̀rọ̀ yìí ni pé kò jẹ́wọ́ o. Kòfó, tó bá sọ̀rọ̀ mo lè gba etí ẹ̀ Ọlọ́run gbọ́. Are you moving back? Súnmọ́ bíbá yìí. Ó fún lóyún àbí ó fún lóyún? Tọ́rọ́ ti jẹ́wọ́, dábì lóhùn.
Ẹ kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò sà.
Báwo ni mo ṣe rò?
Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò sà.
Báwo ni mo ṣe rò?
Ọlọ́run má jẹ́ kéṣù, Ọlọ́run má jẹ́ kéṣù yáyàn lò.
Ah, èṣù yẹn náà ló máa pa ẹ́. Èṣù yẹn tó yá ẹ lò yẹn, ó máa máa lò ẹ́ lọ títí láéláé tó máa fi ṣe orí ibú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Fún mi kọ́kọ́rọ́ yẹn.
Daddy, àṣìṣe ni sà.
Mo ní ká fún mi kọ́kọ́rọ́. Give me that key before I change my mind.
Ojú afọ́ ìfọ́tún ìjà ní ń dá sílẹ̀.
Oh yeah, move now. Go out of this. Má jẹ́ rí yẹn lámọ̀tá.
Ọmọ ilẹ̀ kò ní í ṣaláì jábọ̀ o. Bá a tilẹ̀ gbé sórí ibùsùn, ẹlẹ́dẹ̀ kò ní í ṣaláì fira ẹ̀ hàn. Bá wẹ̀ jù bẹ́ẹ̀ lọ, búrọ́ kì í bá a já nìtàn o. Ẹ̀ẹ́tẹ́ ní ń dà rìkíṣí pín o, alábòsí.
Láàárín èmi àti yín, nǹkan tí màá yẹn ṣe, ṣá máa sọ pé kò dáa ni àbí ó dáa?
Ah, nǹkan tí màá yẹn ṣe kò bójú mu rárá, because nílẹ̀ Yorùbá, obìnrin mo mọ̀ pé ó máa ń lọ ilé ọkọ. Mi ì gbọ́ bí tí ọkùnrin ti ní pé òun kó lọ lé ìyàwó rí. Bẹ́ẹ̀ni.
Ṣe rí tílẹ̀ Yorùbá nìyẹn o. Ah, civilized world láwa ẹ̀mẹ̀, kò sí nǹkan tó ju òrírí. Àti pé ṣebí bàbá wọn ni, nǹkan tó bá fẹ́ náà ló máa bá fẹ́ o. Èmi ò rí nǹkan tó burú nǹkan tó ń ṣe.
So nǹkan tó ń try láti sọ fún mi ń sìn ni pé tí daddy wa bá sọ pé ní kó mọ́kọ wálé, pé kọ́kọ́ ẹ̀ wá máa gbé nílé, so wàá accept?
Ṣé màá disrespect wọn ni? Ṣebí bàbá mi ni wọ́n, nǹkan tó bá fẹ́ máa ṣe o.
Mo ti rí pẹ́jọ ọmọdé ṣe ń rùn lára ẹ̀, because ọmọdé ṣe ń ṣe ẹ́. Ṣó mọ̀ pé ní bàbá yẹn sí, ṣó rí pé first born wọn, ṣó mọ̀ pé wo nǹkan torí ẹ̀ ó ti lélẹ̀ ń sìn náà. Bàbá yẹn, èwo lady yẹn ti lélẹ̀ because kò sí anybody tó máa fẹ́, kò sí anybody tó máa fẹ́. Ó ti lélẹ̀. Nígbà tí bàbá yẹn insist pé ní ó gbọ́dọ̀ mú ọkọ wálé kán máa gbé níbẹ̀, kò possible, torí kò sọ́kùnrin tó fẹ́ ṣerú ẹ̀. Jọ nítorí Ọlọ́run, mélòó ni mọ́mísí gbà lọ́wọ́ lady yẹn? Tí lady yẹn bá tètè lọ lé ọkọ, Ó yẹ tó bá tètè lọ ilé ọkọ á ti bírú ẹ̀ dànù lọ́mọ. Kò lè bí èmi o, ó lè bí wọ́ ṣá.
Ẹ wá o, àǹtí mi, ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Èwo ń tèmi tẹ́ wá fi sọ̀rọ̀ ǹsìn? Ẹ wọ ẹ̀yin lẹ́mọ̀ jàre.
Ọlọ́run o, gbogbo nǹkan lábẹ́ ètò ẹni, gbogbo nǹkan ẹ lábẹ́ kádàrá ni. Àṣé lóòótọ́ ni pé ẹni tó gbọ́n bí Ọlọ́run kò sí. Ọlọ́run nìkan lọ́ba elétò. Mo gbọ́n lójú ara mi nìyẹn o. Mo gbọ́n lójú ara mi nìyẹn. O ò lè fẹ́ mi síta. Òun àtọkọ ẹ̀ kan máa bọ̀ lábẹ́ mi. Tán bá rìn síbi kí n lè rí wọn. Tán bá rí sọ́hùn kí n lè rí wọn. Bọ́n só kí n mọ̀. Bọ́n tọ̀ kí n mọ̀. Ẹ wo ibi tán gbà yọ sí mi. Àwọn kọ́ Ọlọ́run ló gbàbẹ̀ yọ sí mi o. Pé kádàrá oníkálukú ó ti dúró. Kádàrá ò sì lè yẹ̀ rárá àti rárá. Ọlọ́run o. Ẹ wo ibi tó wá gbà yọ. Ọmọ ọ̀dọ̀ pẹ̀lú ọmọ tèmi ló wá ń ṣorogún. Ọmọ ọ̀dọ̀ pẹ̀lú ọmọ tèmi náà á máa gbọ́mọ jó. Ọlọ́run mo túbà o. Kádàrá ẹ̀dá kan ò ní yẹ̀ láéláé. Ìrìn àjò ẹ̀dá kan ò ní yẹ̀ láéláé. Kò sí bó ṣe lè rí, kò sí bó ṣe lè rìn.
Kò jọ̀gá tí ó fẹsẹ̀ méjèèjì tìrú. Ohun tó pamọ́
Ẹ dúró tọlọ́run.
Ọlọ́run
Èròǹgbà Ọlọ́run ó yàtọ̀ sí tiwa o.
ní tọ́jú òrombó.
Ètò Ọlọ́run òun ni the best. Ètò Ọlọ́run òun ni déédéé. Fi kọ́lọ́run máa dúró tì wá ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Bọ́n fọkàn ń sìn. Bàbá lọ kótó wéjì. Ògúnlá. Bàbá lọ kàfàǹṣà. Àgùntẹ̀tẹ̀. Bàbá àgbà bíkíbi lọ. Kọ́lọ́run ṣáà ti jẹ́ Kẹ́mi mi gùn.
Tójú ti yẹ làpárò fi ń ríran. Ah, eh, ah. Ẹ bọ́ kọ̀ọ̀kan ọ̀rẹ́ jìnrìn. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún ẹ̀ lọ. Oníṣẹ́ kì í fiṣẹ́ sílẹ̀ kó rebi kan. Bó bá ń ràjò amúṣẹ́ lọ́wọ́ gírígírí. Ọ̀kàràkàrà ń ké ẹnu ẹ̀ ń bẹ́jẹ́. Oníbẹ̀nu òun ya dé pàkọ́ á sì máa wí. Ohun tó dùn ní lọ́pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ má bá ń dùn ó tèmi ní. Oníbàárà ní tọ́jú òrombó. Ọmọ daddy. Ọmọ daddy. Onídẹ ní tọ́jú